Àwọn kan máa wá parọ́ fún yín, kò lè wá sí Kwara. Tó bá wá, Àkànbí ló ń pàṣẹ lókè. Ẹ máa kórìí mi gbóná sí yín. Àkànbí ló ń pàṣẹ. Wo Tinubu lọ́lọ́run sì fún wa nílẹ̀ Yorùbá for today. Tinubu la ti ń tẹ̀lé for today. Tó bá dàsìkò àwọn Fúlàní ẹgbẹ́ yín, ẹ̀yin náà ẹ ṣe bó ṣe wù yín. Ayé Buhari kò sára tẹ́ ẹ̀ dá. Buhari gbà kẹ́ máa gbé kékeré, kẹ́ máa pa àwọn èèyàn. Orí ibú tí Buhari ṣe náà ló kó àgbákò bá gbogbo ilẹ̀ Yorùbá dè ní àti everywhere ní Nàìjíríà. Àgbákò tí Buhari ṣe ni. Àkànbí dẹ̀ ti débẹ̀ nísìn. Ó ní a gbọ́dọ̀ tìbàjẹ́ bọlẹ̀, a gbọ́dọ̀ fọ ìlú mọ́, a gbọ́dọ̀ lè sùn ká lè forí lóṣù ká. Èèyàn ní sùn sínú yàrá ẹ̀, kẹ́nì kan wá dé kó máa wá jíyàn gbé, kó ní ọjọ́ pé call your family, you call your family, your family pay 50 million, your family pay 50 million, 30 million, ọmọ pé mílíọ̀nù bí ẹni wípé àwọn olórí burúkú. Èèyàn 176 ni wọ́n kó ní Wọ́rọ̀. Wọ́n wọ ìlú ní Wọ́rọ̀ ní Kwara State, wọ́n dẹ̀ pa ọkùnrin 200. Wọ́n pa ọkùnrin 200. Wọ́n wá kó 176, àtọ obìnrin àtàwọn kékèké, wọ́n kó wọn gbogbo láti February. Láti February ni wọ́n ti kó wọn. Ní ìjẹta, wọ́n sì tún attack ibìkan ní Kwara State tó tún káwọn èèyàn. Bẹ́ẹ̀ ni lánàá náà. Ẹ wá nígbà gbọ́dọ̀ wọ Kwara. Mo rí Fúlàní kún mi tiẹ̀ because mi fẹ́ gbé. Mo rí yẹn bẹ́ẹ̀ ni pé wàhálà olórí ibú ni tó jẹ́ kí n gbé fídíò ẹ̀. Kí Sunday Igboho dúró ní Kwara, kó dúró ní South West o. Ìlọrin, Kwara kì í ṣe South West. Ògún ló máa pa ìwà àfáà tó gbé kí n tó sọ̀rọ̀ yẹn. Ògún ló máa pa ẹ́. Kwara kì í ṣe South West. Ṣé èmi jọ Fúlàní? Ṣé mo jọ Fúlàní bó ṣe ń wò mí? Ṣé mo àtìbú àtọ̀rọ̀ mi àtiwájú àtẹ̀yìn mi, Kwara State ni mo ti wá. Mi ò dẹ̀ ń ṣe Fúlàní. Náà bàbá Tinubu, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Àkànbí ọmọ olódò sledgehammer. Lẹ́yìn tó ní kí Ìgbòho lọ sí Kwara State tán, ó tún wá fún wa ní wọ́n máa ń pa àwọn kìíní àwọn sójà yẹn, battalion. Ó tún ti bá wa kó àwọn battalion sójà sí Kwara State. Wọ́n lè má bẹ̀rù àwọn sójà torí pé wọ́n lè pé àwọn repentant Boko, àwọn brothers wọn, wọ́n ti dà wọ́n pọ̀ mọ́ àwọn brothers wa tó wà nínú iṣẹ́ sójà, tó ń pa àwọn brothers wa, tó ń gbàbọ̀dé fún wọn. Ṣùgbọ́n Àdìsá ti tẹ̀lẹ̀ nísìn, ó tẹ̀lẹ̀ sí Kwara State. Ṣé wèrè orí wọn máa wálẹ̀ àbí ò ní wálẹ̀? Tó máa tutù lórí wọn àbí kò ní tutù? Ṣé ó máa tutù àbí ò ní tutù? Ó máa tutù lórí wọn. Àwọn tẹ̀ ń wò yẹn, 70% wọn Sudan náà ti wá. Sudan, Burkina Faso ní 70% wọn ni wọ́n ti wá. Wèrè wọn dẹ̀kẹ̀rẹ̀ bí ó ṣe máa palẹ̀ Yorùbá run, tó máa kó àwọn family wọn wá sílẹ̀ Yorùbá, òun ni wọ́n ń sáré. Ẹ dákun, ṣé fóònù mi ò lọ ni? Ẹ jẹ́ kí n mọ̀ o. Ìmọ́lẹ̀ Yorùbá àdàfún Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. Ìmọ́lẹ̀ Yorùbá, ìmọ́lẹ̀ Yorùbá. Àdìsá dé, ìmọ́lẹ̀ dé, òkùnkùn ẹ paradà. Yín wèrè, ẹ kó ṣìdá, ẹ kó ṣìdá nù. Ṣé fóònù mi ẹ bí o ẹ pè mí kiri o? Kí ni kò ti ṣe fóònù? Kí ni kò ti ṣe fóònù mi? Bí o anybody ẹ pè mí, kẹ́ni kò pè mí lórí fóònù mi kiri. Ẹ̀yin ẹ wò ó. Future ah, Nigeria, ah, one Nigeria, we make it right. How do we make it right with one Nigeria? Àníkọ́ lòun ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá wa kan sọ, ẹ yẹ kí n wo orúkọ onítọ̀ òun lókè tó pè wọ́n ní bàbá wa o, Ibrahim Adeleke Jinadu. Wọ́n ní, ẹ yẹ kí n ka comment wọn síta. Wọ́n ní, "To Allah be the glory that is taking control for better future. One Nigeria together, we make it right." One Nigeria together. Fọwọ́ tẹ sọ yẹn, ẹ jẹ́ ká jọ sọ yéra wa títí. Ok, bos, ẹ ṣe, ẹ ṣe, mo ti rí ẹ kò fóònù mi ṣiṣẹ́, àwọn èèyàn náà fẹ́ pè. Ẹ gbà mí, ẹ gbà mí, àwọn èèyàn tún Olóhùn mọ̀ pé so irú ṣòwò ni mò ń ṣe lé ní ìbá ìtòrí Ọlọ́run. Àwọn èèyàn ti pè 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 mí o. Kí ló tí fóònù mi tún wá wà ní, fóònù mi tún wá wà ní, kí lorúkọ ẹ̀, fóònù mi tún wá wà ní mute. Mo mà wá rògò ṣò tí mo ṣe yìí. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣé o, inú mi dùn púpọ̀ púpọ̀ ní inú mi dùn gan-an ni.
Ṣé mo Kwara ni yín?
Connected to iPhone 5.
Hello sir.
Hello.
Ṣé mo Kwara ni yín?
Àmì kì í ṣọmọ Kwara, ọmọ Èkìtì lèmi.
Ẹ àmọ́ inú yín dùn fún wa tó rọmọ ìyá ni wá.
Kwara lèmi ti ń ṣiṣẹ́, Kwara ni mo ti ń ṣiṣẹ́. Gbogbo side ibi tí mo ti ń ṣiṣẹ́, kò sí rest of mind. Inú hílà ìlò la wà lójoojúmọ́.
Kai.
Tí mo ṣe bàbá wa Sunday Igboho, in fact, inú mi dùn púpọ̀ púpọ̀. Mo mọ̀ wípé gbogbo àwọn olórí burúkú, àwọn ẹ̀hẹ̀nà wọ̀nyẹn, wọ́n á wọlẹ̀ bí àrá ṣe ń wọlẹ̀ ni.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, inú mi dùn gan. Ẹ máa bẹ́tò lọ, màá wà pẹ̀lú yín.
À ń bàbọ̀, ẹ ṣe gan.
À wà pẹ̀lú yín mà.
Ẹ ṣe. Bàbá tó sọ pé one Nigeria, pé we are making it together as one Nigeria, ṣé nǹkan tí Tinubu ń ṣe yìí, ṣé nǹkan tí Tinubu ń ṣe yìí, ṣé tí Fúlàní bá débẹ̀ tó máa gbà kí Tinubu rí ṣe? Ẹ̀gbọ́n tó sẹ́ni double grace falẹ́lẹ̀, ṣé nǹkan tí Tinubu ń ṣe yìí, ṣé tó bá dé, tí Fúlàní bá débẹ̀, ṣé Fúlàní máa ṣe tí Tinubu ń ṣe yìí? Double double kìíní kan, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè, ẹ má distract show yìí. Double grace, ẹ gbóhùn sókè. Orí péjì eléyìí kọ TikTok, mo gba tiyín náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ ṣe gbọ́n ọ̀tẹ́ mo ti rí. Ṣé nǹkan tí Tinubu ń ṣe yìí, ṣé tí Fúlàní bá débẹ̀ tó máa ṣe? Àníkọ́ náà bá wa ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú dúró láàyè tiẹ̀, kó ní kálukú dúró láàyè tiẹ̀, kó náà bá wa ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn àfáà wọ́n ti ń ṣe ṣòfò fún Tinubu. Wọ́n bọ́ta, wọ́n ní ẹ Tinubu o, ẹ kíní fídíò yẹn, mi fẹ́ gbé fídíò bọ́ yẹn ni, because àwọn ọmọ Ìlọrin yẹn ni. Ó ṣe fídíò, ó ṣe ṣòfò Tinubu. Ó ní Tinubu promise pé ó máa ṣe ìyẹn, ó máa dín owó school kù. Ó wá mówó school yẹn, ó wá gbé lọ sókè. Gbogbo wọn wá ń kọ sábẹ́ comment section, gbogbo wọn ń kọ tó yẹ pé àwọn Fúlàní, àwọn corporate. Tó bá yẹ pé àwọn Fúlàní ló ṣe show nísìnyí níbi gbé wá fún yìí, comment yẹn máa lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Tinubu ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Tinubu ré, wọ́n ló ní àwọn lára, kò ní wọlé ẹlẹ́ẹ̀kejì. Àsìkò campaign ò tí ì bẹ̀rẹ̀ o, ẹ sì ń jẹ mọ́sàlẹ̀ tì mí o, ẹ sì ń jẹ mọ́sà. Ẹ jẹ́ kásìkò campaign bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ campaign. Wọn bí ikú Ọlọ́run, wọn tẹ́nítẹ́ní tẹ̀kítà ń tàtàn, wọn ò bí yín dáadáa wípé Àdìsá ó wọ Kwara State wá. Àwọn kàwú mi, àwọn ìyá mi, àwọn bàbá mi, wọ́n máa lè fọkànbalẹ̀ nínú Kwara, wọ́n lè lọ sóko, wọ́n lè lọ sódò. Ẹ máa kẹ́kù o, Ògún gbọ́ lórí ètò lórí íńtánẹ́ẹ̀tì tá a wà yìí. Ẹ máa kékú, a máa jẹun sókè, a máa jẹun sápò, a tún máa jẹun sílùú, a máa ṣe ìwọ̀nba tá a lè ṣe. Mo dẹ̀ pé 2027 yẹn, tí Tinubu bá fẹ́ débẹ̀, àwọn Fúlàní ò ní gbà náà. Ẹni ẹ̀yin Fúlàní tẹ̀ ń sọ̀rọ̀ sí, ẹni kó má dìbò fún Tinubu, but ẹ ní option. Ta ni option yín? Ẹni kó má dìbò fún Tinubu, ó yẹ ẹ fa option yìí kalẹ̀. Ẹ mọ̀ pé Àtìkù, ẹ ní anybody ò ní dìbò fún Àtìkù. Ẹni Àtìkù career Tinubu ti end ká political career Tinubu ti end ẹ. Anybody lè dìbò fún Àtìkù. Èyí náà mọ ẹyọkan yẹn dájúdájú. Mo dẹ̀ sure 100% Fúlàní ò ní dìbò fún Òbí, wọn ò ní dìbò fún ọmọ yánmírín, torí àwọn Ìgbò tí wọ́n ń bú Yorùbá, orí wọn ọpọlọ wọn ti sún mẹ́yìn ni o. Fúlàní ò ní dìbò fún ọmọ yánmírín, wọn ò ní dìbò fún Òbí láéláyé. Ṣé wàá rí Sowore? Fúlàní ò ní dìbò fún Sowore because why? Christian ni Sowore. Fúlàní rẹ̀ ní Àtìkù dẹ̀kẹ̀rẹ́, ìbò Fúlàní nìkan ò lè gbé wọlé because àwọn Haúsá ti kó lẹ́yìn àwọn Fúlàní. Kódà láàrin àwọn Fúlàní gan, Tinubu ó ti sọ ní yọpọ yan Àkànbí ọmọ burú ọ̀kan là á bí. Tinubu burú. Bí wọn bá bírú Tinubu méjì, olúwẹ̀ àsùké. Tí wọn bá fi lè bírú Tinubu méjì, ó máa súnké. Ọmọ burú ọ̀kan là á bí. Ó ní táwọn lè ká dìbò fún àáfàá tó bọ̀tà tó ní Tinubu ní àwọn lára, tó pé ìwé ẹkùn wá sí Kwara State. Ẹjọ́ Mr. Bọ̀dá àáfàá, ká ní ká dìbò fún ẹni pé ẹ lè dìbò fún Sowore torí Christian ní Sowore, àbí ẹ lè dìbò fún Peter Obi? Number one, Christian ní Peter Obi. Number two, ẹ trust ọmọ yánmírín. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ gba Biafra fáwọn family ẹ̀. Àdè lè dìbò fún Àtìkù, àdè kátìkù wa máa takọ́ mú wa, torí tí Àtìkù bá fi lè wọlé, anybody Tó bá wọ kọ́mú sáyà, Àtíkù máa ta kọ́mú. Àgbà pátánìdì wà á tà. Àtíkù tó ta náítẹ́ẹ̀lì, tó ta gbogbo nǹkan, gbogbo nǹkan ló privatize. Àtíkù tó sọ̀rọ̀ nípa Deborah, tó lọ gbé comment ẹ̀ wálẹ̀, ṣáàtìkù yẹn la máa dìbò fún? Tó support bí wọ́n ṣe pa Deborah, táwọn la máa dìbò fún? Peter ń bá lọ yìí, Peter tí Àkànbí ọmọ olódò sílẹ̀gà máa ń ṣe, daddy mi ọmọ olódò òde tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́lọ́wọ́ yìí, ó dàbẹ̀ ni pé mi gbà fún Ọlọ́run, ó dàbẹ̀ ni pé mo gbà fún Àkànbí níbi tá a bá dé yìí, lórí ibi tá a dé dúró yìí nísìnyí o. Ó dàbẹ̀ ni pé Àkànbí ń ṣe ohun tèmi fẹ́. Mi ìmọ̀ tẹ̀yìn tẹ̀ ń wò mí, torí number one ná, mo kọ́ pariwo Àkànbí ọmọ olódò sledgehammer, Àkànbí fàdùsá sílẹ̀, ọmọ ẹ̀ làdùsá, Àkànbí fàdùsá sílẹ̀. Ó filẹ̀ àbí òfilẹ̀? Báwo tí wọ́n tó pé tó wá ń bú mi, kò ní fi Sunday Igboho sílẹ̀, Tinubu ta gbọ́lẹ̀ Yorùbá, kò ní fi Sunday Igboho sílẹ̀. Mo ló máa filẹ̀. Bàbá yìí ní listen here, he is a smart man. Tó bá rí smart man, wàá mọ̀. Ibi gbogbo yín bú mi gbà yẹn, smart man wo ìwọ ló smart sí, kò ní fi sílẹ̀. Ó filẹ̀ àbí ò filẹ̀? A ní ìwé ẹkùn afẹ́ṣe security tiwa kọ́ yé jí wa gbé, kọ́ yé máa báwo èèyàn wa sùn anyhow. Wọ́n ní kò ní gbà, kò ní approve rẹ̀ ẹkùn, kò ṣe wá ní approve rẹ̀ ẹkùn. Ṣé kìí ṣe ọmọ Yorùbá ni tó approve rẹ̀ ẹkùn àbí kò approve rẹ̀ ẹkùn? Aláàlọ́ Kwara, wọ́n ní gómìnà ní a máa wà, gómìnà ní a máa wà. Báwo? He is the only right candidate for now. Àkànbí àní option, he is the only right candidate tá a sì ní for now. Àbí tá a fẹ́ ká dìbò fún? Ẹ já mi sí. Ṣé ká campaign fún Sowore? Ṣé ká dìbò fún Sowore? Olóò kí n ṣe ọmọ Yorùbá. Ṣé ká dìbò fún Sowore? Sowore tó pọ̀ wò kí n ṣe ọmọ Yorùbá, ṣé ká dìbò fún? Ṣé a dìbò fún Sowore? Dáhùn. Àbí Peter Obi ni ká dìbò fún? Kí ni kọ̀ọ̀kan? Ẹ ṣáà ní sùúrù, bàbá ìyá mi. Mo pàwọn èèyàn ń pè mí, kí nìyẹn ó disconnect mi. Ẹ yẹ kí n connect padà. Àbí tá a ní Àtíkù máa ta gbogbo kọ́mú wa ní o, gbogbo àwọn obìnrin tó bá wọn kọ́mú sáyà, ó máa ní kọ́ bọ́ láyà wa ló máa tà á. Àtíkù máa ní kọ́ bọ́ kọ́mú láyà wa ló máa bẹ̀rẹ̀ sí ní ìtàkùn sí tàtíkù òní ta ó lè tọmọ nínú aláboyún. Àtíkù, where is our $16 billion? Àtíkù, where is our $16 billion? Ẹ bá wa gbóhùn sókè. Owó electricity, èpè ló máa pa ẹ́. Kí ní nǹkan tí lèmi kọ́ ni mò ń ṣe? Àtíkù, $16 billion wa àdánwò electricity. Ààrẹ jẹ́ àròmìra ìgèlà bí àbádùbí. Ẹ bá wa gbówó tẹ́ ẹ kó o wà tó bá sanjọ́. Ẹ bá wa kówó tẹ́ ẹ kó. Àbí Peter Obi ní ká dìbò fún? Peter Obi tí ò sanwó doctors, tó lóun kówó sí báǹkì, ó fẹ́ bí pa àwọn èèyàn, lóun kówó sí báǹkì, ó fẹ́ bí pa àwọn olóṣìṣẹ́, kò sanwó fún wọn, ó lóun kówó wọn sí báǹkì, ó fẹ́ bí pa àwọn èèyàn kú dànù. Tinubu la sì rí o. Tinubu náà perfect, kò ń ṣe saint o. 8.8 million owó kíni? Adédayọ̀, please come up, send request, let me bring you up. Jẹ́ ká jọ discuss here. Adédayọ̀, send request, let me see. Adédayọ̀ something, Adédayọ̀, send request, come and explain for us. Ọlọ́run mọ̀ pé orí péjì ìyàwó kì í bùyàn, àwọn kì í ṣépè, àjẹ́ kì í jà. Just send request, come and tell us about the ₦8.8 trillion. Èmi ò kúkú mọ nǹkan tẹ̀ ń sọ. I have sent invite to you, just accept it and come up so that you ask Tinubu. Yorùbá wuyì lórúkọ mi. Ìyá ẹ ń bọ̀, ìyá mi, ẹ kí n pè é, ẹ má bínú torí ọ̀rọ̀ ẹ ti wà lórí kíní kíní yẹn, ó ń disconnect ni. Ọmọlódé sledgehammer, Àkànbí ti sọ̀rọ̀, a ti gbọ́. Tinubu ti sọ̀rọ̀, a ti gbọ́. Àdìsá ti sọ̀rọ̀, ó ti dé. Ok, ọmọ aládìkún ti sọ̀rọ̀, ó ti dé. Mr Talk and Do lélẹ́yìí, Àdìsá fẹnu wúgẹ́ẹ̀tì. I no dey read, I no understand wetin you dey talk. Come up, come and explain. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ Àdìsá ni sẹ. Ó ṣà, ó ṣà, ó ṣà. Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ f'Elédùmarè.
Adúpẹ́, adúpẹ́.
Àdúpẹ́ fálálẹ̀.
Adúpẹ́. Adúpẹ́.
A béèrè, wọ́n dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì wọ́n lọ.
Ó sì wọ́n bọ̀.
Láṣẹ Èdùmàrè, gbogbo wọn ló máa délé láyọ̀, ló máa tún bálé láyọ̀.
Àṣẹ.
Àdúpẹ́, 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 àdúpẹ́.
Àṣẹ.
Èèyàn lálẹ́, ẹ ṣé o, àdúpẹ́ o. Iṣẹ́ tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí nílẹ̀ yìí, ẹ túbọ̀ máa ṣe lọ, ẹ túbọ̀ máa ṣe lọ. As e dey sweet us.
E dey pain dem. As e dey, oya, as e dey sweet us.
Ọmọ e dey hammer dem. Yorùbá wuyì.
Ẹ bàbá mi.
Yóò dáa fún yín púpọ̀.
Àṣẹ Èdùmàrè, mò ń gbádùn orin yín yẹn.
Ilẹ̀ wa Ilẹ̀ wa, àwọn alálẹ̀ máa gbà fún wa.
Àṣẹ.
Wọ́n fẹ́, wọ́n kọ̀, ó di dandan. Tí lọ́ bá lọ fógún ọdún, ó ti lọ fún wa 200 years.
Ìjọ kan
Ẹ òtítọ́ ti dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá ilé kí ló kọ bàbá yín náà? Ẹ má bínú.
Daddy mi, ọmọ bàbá ọmọ olódò sledgehammer.
Àdúpẹ́.
Àkànbí, o ṣé o, thank you, Àkànbí, I love you, bàbá mi.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹjọ́ ẹ túbọ̀ bá ṣe kó ṣàṣe ká ṣàṣeyọrí o. Nǹkan tá à ń fẹ́ òun ní kẹ́ ṣe fún wa o.
Ṣe mo ń bínú because àwọn èèyàn kọ, àwọn èèyàn wọn bá mi kí bàbá mi Tinubu, Àkànbí ọmọ olódò jẹ. Sunday Igboho nìkan ni wọ́n ń kí. Mi ò fara mọ́ àbí mi nígbà sẹ́ mi nígbà tẹ́ bàbá mi kí Tinubu, a máa end show yìí. Mi nígbà, mi ò ní gbé sọ́lẹ̀ o. Tí ẹ bàbá mi kí Tinubu, ẹ jẹ́ ká end show yìí, ẹ jẹ́ ká end show yìí.
Ẹ jẹ́ ìforí kan kásá nílẹ̀ ibi ẹ̀ ní kọ́ọ̀lù mi jàre. Bínú bínú kó mi àbínú.
Ẹni tí ò bínú ẹ̀fọ́ amọ́ra.
Pẹ̀gàn pẹ̀gàn kó Mi àpẹ̀gàn. Ọ̀ndẹ̀ Adéníyì Adéyẹmọ òòṣà ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan níṣẹ́. Kò sí wàhálà, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ò kí lorúkọ ẹ? Ọgbọ́n atá Àdìsá Adédayọ̀, I have sent invite to you. Please come up, come and explain to us all this thing you are talking. I don't understand. Come up, explain. Àwọn ò kì í jà lórí bíbí, a kì í bùyàn. Come and explain to us the fake agency, the 8.8 trillion. Ó ní mi kí ka pépà, mi ka pépà torí ìlú òyìnbó ni mo wà, mi ráyè àti ka pépà, iṣẹ́ pọ̀ ni. Ẹ bá gbóhùn sókè, ẹ dákun, torí ọlọ́ọ̀ ní dààmú.
Àní kọ́ ló ń yà wá yà wèrè yà wèrè, kọ́ ló ń yà wá yà wá ká gba ìlú wa máa lọ. Wàrà gbogbo ẹ̀ mọ́ra lọ. Táwọn ilé ìrìnsẹ̀ tí ẹjọ́ mọ̀ kí ẹ̀ mọ́ bá ti ní àwọn ẹranko. Àwọn ẹranko, àwọn là ń fọ́lá yọ̀yọ̀, àwọn Yorùbá ní fọ́lá yọ̀yọ̀. Ẹ tó tún wọn mú náà ní Tinubu tó débẹ̀ mọ́. Ẹjọ́ gbà ká ìlú àwèrè lórí fóònù lóde. Ẹnu wa dùn.
Inú wa dùn, ẹ ṣe.
Ẹ mọ bí tó bọ̀.
À ń bàbọ̀, ẹ ṣe.
Inú mi dùn pé ìmọ̀ ni mo fẹ́ sọ gan.
Ẹ mo pé ní everybody.
Lóde pọ̀ sí everybody lóde. Ìjọba ẹ bá.
Wọn á wèrè.
Kwara ní Kwara everybody ti ń di ẹrù tó ń sá lọ yìí. Kwara leléyìí tí àwọn èèyàn ti ń di ẹrù tí wọ́n ń sá lọ. Ìlú wa ní ìlú gómìnà ní everybody mọ́ di ẹrù lẹ̀mọ́ sá lọ, lẹ̀mọ́ sá kúrò ńlùú, lẹ̀mọ́ sá kò bòròró. Ó dópin wàláì.
Lóde pọ̀ sí everybody lóde. Ìjọba ẹ
Ẹ máa sọ̀rọ̀.
Bẹ̀rẹ̀ láti sí ọ̀kan ní o ní ságbé kò sẹ́ni bọ́ọ̀lì sàgbé wáyé sí wọ́n ti òkú ẹ̀ méjì bẹ́lẹ̀ bá ti wọ́n gbé láti yára láti ẹ̀jẹ̀ta.
Ṣé Òkè Ọdẹ lẹ́yìn náà ti ń sábọ̀?
Òkè ọdẹ sàgbé lásán láti tó láti jọ wò wọ́n ti pa láyé ìjẹta sàgbé ìyẹn mẹ́ta lọ méjì pàkà òkú bẹ́lẹ̀ bá ti gbé láti jẹta ti sí.
Ẹ ṣe púpọ̀.
Òkè Ọdẹ nu o, ìlú Yorùbá wuyì nìyẹn o, làwọn èèyàn ti ń sá lọ. Àwọn ọmọ Òkè Ọdẹ, Òkè Ọdẹ, Òkè Ọdẹdẹ, ọmọ ọmọkùnrin mi lójú. Àwa Òkè Ọdẹ, àwọn tó yẹ pé ẹ bá kí n kí oríkì Òkè Ọdẹ fún yín.
Òkè Ọdẹ, Òkè Dẹra.
Àwa làwọn èèyàn wá sá kúrò nílùú nípò àwọn gbogbo nǹkan ní gbogbo nǹkan lòkè Ọdẹ òní bí ìtọ̀gbá àkọ́, gbogbo nǹkan ní àní ní Òkè Ọdẹ bíi ti ṣíṣì kọ́. Tó bá lọ́wọ́ Òkè Ọdẹ tó bá ní ṣíṣì, béèrè lọ́wọ́ ìyá ẹ̀ tó ti gbé wá. Orí ọmọ Òkè Ọdẹ wàá rí ṣíṣì lórí ẹ̀. Béèrè ibi tó orí tó sọ̀rọ̀ lórí báyìí lórí ọ̀kadà gan sọ pé àti ó dé ìjọba ẹ bá wá ṣe ṣí gbáká, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Àdìsá tíá.
Ẹ wọn ládìkún tí a ò ṣá tí a ó tẹ̀lẹ̀, ó tẹ̀lẹ̀, ó tẹ̀lẹ̀, àṣẹ, àṣẹ, ó tẹ̀lẹ̀, Àdìsá tẹ̀lẹ̀, ó tẹ̀lẹ̀.
Ẹ kú ètò, màámi.
Ètò nìyẹn gbọ́sà.
Ọlọ́run á bá mi fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run yọ̀ǹda fún yín lọ́mọ ẹ̀ ní fojú sunkún kankan.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run ọba.
Àṣẹ, àṣẹ Ifá.
Adẹ̀ kí aṣíwájú
Àkànbí bàbá Àdìsá.
Ẹ yá, ẹ jẹ́ kí n pàtẹ́wọ́.
Àkànbí bàbá Àdìsá.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún ẹ̀yin tẹ́ kọ́kọ́ bá mi ẹ bá mi táìpù Àkànbí.
Àkànbí bàbá Àkànbí bàbá Yorùbá.
Ah, kí ni òṣìṣẹ́ mọ́?
Àkànbí bàbá Yorùbá.
Kò ṣiṣẹ́ mọ́.
Àkànbí bàbá Àdìsá. Àkànbí bàbá Yorùbá. Àkànbí ni bàbá gbogbo ọmọ Yorùbá.
Yes.
Lágbára Ọlọ́run.
Tó wàá bímọ kó lè lọ àbímọ títí.
Lágbára Ọlọ́run ọba, ikú ò ní pa bàbá Tinubu fún wa o.
Àṣẹ.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi máa ń sọ̀rọ̀ sí bàbá tẹ́lẹ̀, but nísìnyí bàbá tí ń ṣe, bàbá ló ṣe nǹkan tó dùn mọ́ mi nú jù. Bàbá ni mo love jù nísìn lọ́wọ́ tá a wà yìí.
Ó yá.
Bàbá ni mo love jù báyìí.
Àkànbí ni sẹ́ ó ṣá.
Àkànbí ni Àkànbí Tinubu ni mo love jù lọ́wọ́ yìí. Ọlọ́run ọba gbọ́, kọ́lọ́n bá mi fún bàbá yẹn lẹ́mìí gígùn àtàlàáfíà, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò yẹ nìkan kan, Ọlọ́run ló yé.
Tinubu jẹun sókè
Kò yé èèyàn kankan, Ọlọ́run ló yé. Ẹni tó bá lóye á mọ̀ wípé ní ó kọjá òye èèyàn.
Ó kọjá òye ẹ̀dá, bẹ́ẹ̀ ni.
Ó kọjá òye èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ń gbọ́.
Àkànbí bàbá Yorùbá wuyì.
Ó kọjá òye.
Wọ́n lẹ̀ pédélẹ̀ wọ́n lẹ̀ sọ pé Àkànbí bàbá Yorùbá wuyì, Àkànbí bàbá àbẹ̀yìn.
Ó kọjá òye èèyàn. Àkànbí bàbá màmá wa Yorùbá wuyì. Àkànbí bàbá Àkànbí bàbá Àdìsá.
Ẹ má fi màmá sí. Ẹ pé bàbá lórúkọ, ẹ wá pọ̀ ọmọ ní màmá.
Màmá wa Yorùbá wuyì.
Ó yá, Àkànbí ní sẹ́.
Àkànbí bàbá gbogbo Yorùbá.
Ọlọ́run gbẹ́gẹ̀sì kò ṣẹ́ ní gẹ̀ẹ́sì.
Ọlọ́run bá fún bàbá Tinubu lẹ́mìí gígùn àtàláfíà. Nǹkan tèmi ń tọrọ fún bàbá yẹn, kọ́lọ́run bá mi fún bàbá yẹn lẹ́mìí gígùn àtàláfíà. Lágbára Ọlọ́run, bàbá Tinubu, mo ti tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá mi fi 40 years kó bá mi fi kún èjì bàbá Tinubu.
Àṣẹ.
Ní agbára Ọlọ́run.
Kó má wà yọ nínú ọjọ́ orí tiwa o, àṣẹ Èdùmàrè.
Kó má yọ tiwa, kó má di tiwa náà kú. Kọ́lọ́run jẹ́ kí gbogbo wa lẹ́mìí gígùn àtàláfíà àti bàbá Akíntóyè. Kọ́lọ́run bá wa lẹ́mìí rẹ̀ ní bàbá Akíntóyè, kọ́lọ́run bá wa dúró ti bàbá. Torí bàbá ni bàbá Akíntóyè ni bàbá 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 bàbá.
Bàbá bàbá ni o, bàbá Àkànbí. Ọlọ́run sẹ̀.
Bàbá Àdìsá. Ṣé wọ́n àwọn Fúlàní yẹn bó ṣe wà yẹn, èyí tẹ́ sọ yẹn, tẹ́ sọ para ni wàhálà, ara ló máa ní Torí Fúlàní ti fara ni wá.
Ara ló máa ní wọ́n pa. Bẹ́ẹ̀ni.
Fúlàní ti fara ni wá nílùú Nàìjíríà, ó tiẹ̀ tó lórílẹ̀‐èdè Yorùbá. Nílẹ̀
Kí ló dé? Kí la ṣe fún yẹn, ya wèrè
Mò ń sọ fáwọn àbúrò mi lánàá wípé ní Fúlàní ló ba ayé wa jẹ́. Because according to gbogbo history tá a máa ń gbọ́, ẹ wò ó nílé ní nísìn Singapore, mo gbọ́ lẹ́nu bàbá Akíntóyè, mo dẹ̀ gbọ́ lẹ́nu bàbá George Akínọlá wípé nígbà tí bàbá Awólọ́wọ̀ gbàtí bàbá Awólọ́wọ̀ tí wọ́n ń ṣe Western Region, wọ́n ní gbogbo àwọn Singapore, gbogbo wọn máa ń wo ilẹ̀ Yorùbá lókè ni pé, "Ah, irú àwọn èèyàn wo, irú àwọn èèyàn wo, irú àwọn ẹ̀ṣà èèyàn wo làwọn eléyìí náà?" Wọ́n wò wá lókè. Ẹ wo ibi tí Singapore wà lọ́jọ́ ìní yìí. Passport Singapore ní number one lágbàáyé lọ́jọ́ tèmi. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, àwọn ń wò wá ni wọ́n wo àwọn bàbá Akíntóyè nígbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣe regional, wọ́n wo ilẹ̀ Yorùbá lókè ni pé ní, ah, àwọn eléyìí. Ó fi já sí wípé ní tó bá jẹ́ wípé regional yẹn la tiẹ̀ ń ṣe lọ, àbá kan tiẹ̀ lọ dá wà lórílẹ̀‐èdè wa, gbogbo èmi làwọn Amẹ́ríkà yìí, gbogbo èmi làwọn Canada yìí, gbogbo wa àjọmọ́má wúgẹ̀ síra wa ni.
Wọ́n máa tẹ̀lé wa lẹ́yìn ìyàwó wèrè.
Wọ́n máa tẹ̀lé wa lẹ́yìn ni. Tó kẹ́ ẹ lè mọ̀ yí pé ní Fúlàní báyé wa jẹ́.
Wọ́n kó bá wa gidi gan, àwọn wèrè.
British, àwọn British kò yẹn, wọ́n báyé wa jẹ́. Bọ́lá ọdẹ ṣe máa báyé British jẹ́ nìyẹn.
Àṣẹ Ọlọ́run sẹ̀.
Àwọn British kò.
Ọlọ́run sẹ̀.
Ọlọ́run máa báyé wọn jẹ́.
Àṣẹ.
Economy wọn rú.
Àṣẹ.
Because wọ́n báyé wa jẹ́ gan.
Kó bá wa gan.
Wọ́n kó bá wa gan.
Ah, kí ló dé?
Àfẹ́ tí ò bá lórí, ẹni tí ò bá lórí pípé ló yà kú. Àwọn Britain yẹn bóyá wà yẹn, wọ́n kó bá wa gan. Wọ́n dẹ̀ yẹ kó bá wa yẹn, lágbára Ọlọ́run, Ọlọ́run máa báyé tiwọn náà jẹ́ ni.
Bàbá wa yìí ti yarí, ti yarí o. Àṣẹ. Ah, kí ló dé?
Àwọn Fúlàní yẹn bó ṣe wà
Àwa ń sáka, ẹ̀yà wèrè ni.
wọ́n máa Fúlàní wọ́n máa kékú ni.
Àṣẹ.
Àwọn olórí burúkú èèyàn.
Àwọn ẹni òkú.
Kí gbogbo wọn lọ tọwọ́ ara wọn, kọ́ lọ tọwọ́ ọmọ wọn baṣọ. Àtàwọn tí wọ́n ti ń sọ Yorùbá nínú wọn, kán sọ Yorùbá, tí wọ́n sọ Yorùbá tó jẹ́ pé olórí burúkú àwọn náà ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Because tẹ́ bá rí tó bá jíyàn gbé, ẹ máa gbọ́, ìwọ lọ wá 50 million wá. Àwọn tó máa ń sọ pé àwọn àlejò Àwọn tó wà nílé náà wọ́n jọ ń ṣe ni.
50 million, 50 million. Bẹ́ẹ̀ni, mo mọ ewé, mo mọ ewé, mo mọ egbò, mo olóògùn tó ń jẹ níwọ̀n bá ní ó ṣe níwájú Ìgbòho.
Ojú tó ti rókun tó dẹ̀ tún ti rọ́ṣà sí i. Mi ò gbọ́ pé èèyàn mi, ẹ ṣe. Bọ̀dá Àdìsá ni Bọ̀dá Àdìsá ó sọ láàárọ̀ yìí, ó ní ìyàwó mi ti yàwọ́. Ọ̀rọ̀ tí Bọ̀dá Àdìsá sọ láàárọ̀ yìí ni mo sọ fún yín. Èèyàn kan pé Bọ̀dá Àdìsá, wọ́n ṣe èké fún wọn, wá níyàwó àwọn ti yàwọ́.
Àwọn alálẹ̀ náà máa wà dúpẹ́ lọ́wọ́ yìí.
Àṣẹ. Ẹ bá wa mute lórí TikTok ká tó drop yín o. Àgbà nǹkan lórí péjì yìí o, gbọ́ nǹkan o.
Ó ti rodò lọ gbàgbé, ó ti mọ ẹni kúta ẹ bá tó wà ẹni pé lọ. Olúkálukú lọ́lọ́run Elédùmarè fún ní ti ẹ̀dá. Ẹ lọ gbájúmọ́ tí ẹgbẹ́ wa náà gbájúmọ́ orílẹ̀ bàbá wa. Àwa máa gbé ní orílẹ̀ bàbá ńlá wa. Tá a ṣe pé tó ṣe pé àwa agbẹjú agbẹjú wa sọ̀dọ̀ yìí, ẹ̀rù máa jí wa bí ẹ̀ máa ní
Ẹ máa jí wa gbé, máa ní wá lára, ẹ ya wèrè ní àṣà
Báwo la ṣe dé bí? Ẹ àṣà ọ̀nà, báwo la ṣe débẹ̀? Ẹ Àbẹ̀ní, ẹ̀ní kúdà, gbogbo yín pátápátá ni ẹ̀ní kúre. Ẹ lẹ́yìn tẹ́ ẹ sọ pé Àdàmú àbí nǹkan kan, ẹ má gbàgbé fáwọn alálẹ̀.
Ah, ìyá wa, network yín kí ló dé?
Tẹ́ ẹ bá fún wọn ní tí ò yẹ kẹ́ fún wa ló fún wọn lórí àwọn ọmọ Yorùbá wa.
Hello, ìyá wa.
Láì fi yín nìkan á tún kàkà.
Ẹ yẹ ká tún yín pé o, because network yín yẹn. Ọlọ́run, Ọlọ́run sẹ̀, èèyàn mẹ́rin ló ẹ bá mi wo mi tiẹ̀ mi mo tún da fóònù mi gan sí. Èèyàn mẹ́rin ló bá mi like show? Ẹ bá mi wo èèyàn tó like show yìí. Ẹ bá mi kọ́ sí comment section kí n pin ẹ̀, kí n bú everybody. Màá bú everybody lórí page yìí. Mo darí ìyá wa tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ. Ẹ bá wa gbóhùn sókè.
Síta síta kò sí àyíká àyìn àwọn tó ń lọ ń bọ tí ò yẹ kán bọ nítorí àwọn ọmọ Yorùbá, àwọn ayé òtẹ̀lé ẹnu mọ́ o.
Ayé òtẹ̀lé lẹ́gọ́fà.
Ká máa ṣẹ́wọ́ sépè èrò mọ ibi tán ń lọ. Àwa ti ọ̀pá Àdìsá ló lè gbà wá nínú tó wà nílẹ̀ yìí. Kò dẹ̀ ṣe kí ni kò yẹ kò gbò, ó dúró tì wá tán pé bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni mí.
Wà.
Tó ẹ̀yin tẹ́ bá lọ ń bọ tí ò yẹ kẹ́ ẹ bọ tẹ́lẹ̀ fẹjọ́ àwọn ọmọ Yorùbá tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ti fẹjọ́, ẹ má gbàgbé pé ẹ dúró mọ́lẹ̀ o. Gbogbo tẹ́ ẹ bá ṣe padà bọ̀ lórí yín lórí àrọ́.
Ah, Bàbá Èkìtì, kí ló dé báyìí torí ọlọ? Màá gbá Bàbá Èkìtì létí o.
Èsì dọ́bẹ̀ yẹn, ó ń padà bọ̀ wá sórí yín lórí àrọ́mọdọ́mọ yín. Bàbá Tinubu, ẹ wò, ẹ ti ń ṣe eléyìí fún wa, inú wa ti ń dùn. Bàbá
Ẹ ló Bàbá Èkìtì, mo wà lórí ètò. Ṣé ẹ fẹ́ fún wa ní feedback ni?
Ẹ bá wa ṣe láti pé àwọn pípọ̀ àwọn àwọn ẹbí àpapọ̀ ẹ̀jẹ̀ wọn lọ ọkàn ti kọjá yìí.
Ẹ jẹ́ àpè yín padà.
Kọjá ìjù kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní tó ṣe máa jẹ́ nìyẹn.
Ó dáa.
Àti sáwọn aláàkìkún.
Ó ṣàbàbò.
Wọn ṣe fọ́dà lẹ́ni second chance o.
Wọ́n fọ́dà lẹ́ni second chance.
Jẹ́ sọ́wọ́ òsì. Wọn fọ́dà lẹ́ni second chance o àtọ́. Ìyá mi, ẹ máa bẹ́ tó bọ̀.
À ń bá bọ̀. Àwọn ìyá mi, Bàbá Èkìtì lẹ gbọ́ wọn tó ń sọ̀rọ̀ yẹn. Àwọn ìyá mi ní kí n má gbọ́ Bàbá Èkìtì fẹ́ fàájà. Ṣùgbọ́n tó pé ẹ̀ bá wa turn up àti kọ́ọ̀tù Bàbá Èkìtì. Ẹ bá wa share fídíò yìí, a lè máa ṣe ṣó lásán fún yín náà. Kí ló dé? Àṣà ọ̀nà àṣẹ Fúlàní ló ń wò wá ni. Bàbá Èkìtì náà ń pè látẹ̀kọ́ yẹn, mo kọ́ọ̀tì wọn. Mo wọ́n gbé kalẹ̀ bá gbọ́hùn wọn ni. Kí ló dé? Àṣà ọ̀nà àwọn fẹ́ fún wa ní feedback bó ṣe ń lọ. Bó ṣe ń lọ dẹ̀ púpọ̀. Bàbá Èkìtì máa fà á jáde. Ẹ bá wa like ètò yìí, ó yẹ bá wa share fídíò yìí, ẹ bá wa like ètò, ẹ bá wa share fídíò. Màámi Grace Olùtòótọ́, ẹ káàbọ̀ màámi. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Àwọn bàbá kí ni máa ń fà á já, àwọn jàbẹ́ fà á. Kí ló dé náà? Àṣà ò náà, àṣà ò, àṣà ò lè ṣe lè bá wa top up lórí show. Àṣà ò lè ṣe lè bá wa like ètò. Ṣé ẹ like àwa lọ bá ẹ bá wa gbóhùn sókè, bá wa fà á já, báwo ló ṣe ń lọ?
Ah, ó ládùn, ó lárinrin o.
Báwo?
Ó ládùn, ó lárinrin.
Ṣé wọ́n fàdìsá ní Kwara?
Ah, mo ní àìmọ̀rin kan ló jẹ mí níyà. Mo dẹ̀ fẹ́ kọrin.
Ó yẹ ẹ kọ́.
Ta ló sọ wípé wọn ò fẹ́ wa ní Kwara nígbà táwa mọ̀ pé wọ́n ń
fẹ́ wa ní Ìlọrin?
Ah, ó kà mọ̀mọ̀, ó kà jẹ̀gbẹ̀, ó rí kàtàgbẹ̀.
Ó ṣe. Ó ṣe.
When Ìlọrin people, or let me say the Kwara people, see Sunday Igboho, that the dance.
Ó ṣe ègbóre.
Ìdùnnú ìdùnnú láti sí.
And ijó ní láti sí and ẹ̀rín láti tì. Ìtumọ̀ òyìnbó tí mo sọ nígbà tó rí Sunday Igboho, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń rẹ́rìn-ín, wọ́n tún ń ṣàdúrà pé Sunday Igboho, Ọlọ́run máa fún ẹ ṣe.
Ọlọ́run máa bá ṣe.
Ọ̀yá mi, ìròyìn ò tábòjúbà, ẹni bá débẹ̀ ló lè sọ.
Bàbá Èkìtì.
Jẹ́rìí ẹni Ọlọ́run bá dá ẹjá gbà fún o.
Ẹ kábíyèsí Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá dá ẹjá gbà fún o.
Kí ni máa fà á já? Bàbá Èkìtì, wọ́n ti àwọn èèyàn ti kiri ní comment section, kí ni máa fà á já?
Wọ́n ṣe wo, wọ́n ṣe wo. Àì máa ṣe program special lọ́la lórí ìrìn àjò yìí o. Ohun tí mo rí bíbà yìí, ó bà mí lẹ́rù o.
Ẹ já wa sí.
Ohun tí mo rí bíbà yìí, ó yà mí lẹ́nu o.
Ẹ já wa sí.
Is yà mí lẹ́nu. Ṣé ẹ gbọ́ mi?
Bàbá Èkìtì, ẹ má jẹ́ kí òyìnbó yín gbé network mi lọ.
Mo sọ fún yín pé mo lálàrí ara mi l'Amẹ́ríkà.
Ah, ẹ̀dẹ̀ ń bọ̀ lágbára Ọlọ́run.
So mo ti ń tà láti máa spoke like American people. Ṣé gbọ́ mi?
Àwọn yóò
Ẹ wo ohun tójú mi rí bíbà yìí. Ẹ wo, ẹ jẹ́ àgbà forí, ká gbà fẹ́ni tọ́lọ́run dá, ká gbà fẹ́ni tọ́lọ́run rán. Ṣé gbọ́ mi? Mi mọ̀ o, èmi mọ̀ tó bá jẹ́ pé ewé àtegbò ni, tó bá jẹ́ pé ògùn ní Sunday Igboho ṣe, kò lè rí ògùn lè ṣe. Ṣé gbọ́ mi mà? Iṣẹ́ Ọlọ́run ni. Tó bá jẹ́ ògùn ni, tó bá jẹ́ ògùn ni, ṣé gbọ́ mi? Kò lè rí ṣe. Ewé yẹn ò lè gbà tó báyìí. Níbi tí mo wà ń sìn, almost 3 hours láti wà ní odò. Ṣé gbọ́ mi? Àti tọ̀, àti tọ̀.
Ó yóò gbọ́, à ń gbọ́ yín, à ń gbọ́. Wọ́n block yín, àwa náà wọ́n kọ́ sẹ́ni play kan tí mo play, wọ́n náà block everywhere pé Sunday Igboho níbo ọ̀nà fẹ́ fà ya.
Gbogbo everywhere ló block. Pé májàsọ́lá, wọn ti ń retí rẹ, káàbọ̀.
Ṣe dáadáa lóde àti retí rẹ.
Wọ́n tún ní kó fi àwọn onílára lẹ̀, káàbọ̀.
Ṣe dáadáa lóde.
Ìwọ lọkọ ìyá wọn.
Káàbọ̀, ṣe dáadáa lóde.
Lóde. Ìwọ wà wò kọ́ ṣe káàbọ̀.
Ṣe dáadáa lóde.
Ṣé bí màmí ẹni Ọlọ́run gbà fún ni. Ó fi hàn pé Ọlọ́run rán. Ṣé gbọ́ mi? Ó fi hàn pé Ọlọ́run rán. Ṣé gbọ́ mi? Ṣé ń gbáriwo?
À ń gbáriwo, à ń gbáriwo. Wọ́n ná block ẹni wọ́n kódà wọ́n lẹ́nìkan fẹ́ wọ́n lẹ́nìkan báyìí, wọ́n náà ń dìímú báyìí ní kò ní irọ́ o, òun gbọ́dọ̀ fọwọ́ kan màláìkà.
Ṣé ń gbọ́? Mo ti record mọ́tò, fóònù mi ti laná, fóònù tí mo fi record ti laná. Ní the population is too much. Inú wọn dùn, inú wọn dùn pé yẹ wọ́n ní ṣẹ́rí tó bà mí lẹ́rù, tó bà mí lẹ́rù mbẹ̀. Àwọ̀ palace kan, kábíyèsí yẹn sọ pé látàná làwọn sa karambà ní èyí yẹn ti ń sápò ń lù. Ṣé Ganmọ ni àbí Ìgànmọ?
Gánmọ́, gánmọ́.
Yes.
Gánmọ́.
Pé látàná náà ti kẹ́rù táwọn ọmọ fún wọn ní information pé so ẹni tí ò tí ì dé tán sá fún tọ́wọ́ wá dé ńkọ́?
Yorùbá, ṣe ń gbọ́? Ṣe ń gbọ́? À ń gbọ́.
Ìròyìn ò táfojúbà yẹ ká mi, ìròyìn àtàfojúbà. Ọlọ́run ló ṣe èyí, Ọlọ́run ló ṣe èyí. Ń tọ́lọ́run bá dẹ̀ ti ṣe, ìrọ̀rùn ló máa ń bá dé. Ìrọ̀rùn Ló máa ń bá dé, no doubt about it.
ló máa ń bá dé.
Ntọ́lọ́run ṣe ni. A wà ní Àjàṣẹ́ Èkó náà.
Ẹ sì wá ní Kwara. Àjàṣẹ́ Èkó.
Yes, so.
Bàbá Èkìtì, báwo lẹ ṣe rí ìlú wa sí iṣẹ́ láìpẹ́?
Àti ìdí òkè ọdẹ.
Àjàṣẹ́ Èkó tẹ wà yẹn máa gbàgbà, ẹ ti dé gbàjà.
Ṣé rí Àjàṣẹ́ Èkó tí mo wà yìí? Àpò ara mi wá látàjàṣẹ́ Èkó.
Wow, ẹ tán ní Kwara nìyẹn.
Ẹni.
So ẹ tán ní Kwara.
Ẹ máa gbọ́ mi, ṣé rí Àjàṣẹ́ Èkó, Òmùpó, Ìpòtì àti Ìpókíà, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, bí ìtàn ṣe sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
So mo lè sọ wípé ilé ni mo wà yìí. Ọmọ ọkọ là ń dẹ̀ jẹ́ kó ṣe é. Ẹni tọ́lọ́run dẹ̀ rán ló wà lójú iṣẹ́ lọ́wọ́. Ṣé gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Bí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ kan bá jáde síta tán ń ṣe lára, Ọlọ́run ti jù wọ́n lọ. From today, mi ò ní rí, mi ò tẹ̀ rí ní rí tí wọ́n rò mọ́ pẹ̀lú tí mo rí bíbà yìí. Orin tá a máa kọ lókù pé kí ló kú túkù tí ó ṣe, kí ló túkù tí ó ṣe, ẹni tá a bẹ́ lórí tó ń jẹun wúyẹ́, kí ló túkù tí ó ṣe? Bẹ́ẹ̀ ni ṣẹ́rẹ́, ẹni tọ́lọ́run bá ń fẹ́ làwọn ènìyàn máa ń fẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹni Ọlọ́run bá ń fẹ́, tẹ́nìyàn bá ń lára ẹ̀ tó bá ń dìtẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ìgbérí. Irú ẹni bẹ́ẹ̀ máa ń ṣìṣe ni. Irú ẹni bẹ́ẹ̀, iyì kékeré tó wà lára ẹ̀ á wá fi lára, á tún fi sọ́dọ̀
A tún fi bàjẹ́.
Á wá wà lókòròfo, á wá wà empty. Ẹ wò wọ́n, ẹ ti rí wọn, tẹ bá ń rí fídíò wọn, tẹ bá ṣe fídíò èpè náà gbé wọn jẹ́, ẹ ti mọ̀ pé wọ́n ti wà empty barrel.
Aláwọn fúnra wọn, wọ́n ti ń pa comment section nísìnyí, wọ́n ń pa comment section, wọ́n jẹ́ káwọn èèyàn comment lórí fídíò wọn.
Oh, ìṣó.
Bàbá Èkìtì, ẹnìkan béèrè lọ́wọ́ mi, wọ́n ní Bàbá Èkìtì sọ pé àwọn rí ìkọ̀kọ̀ tẹ́rù bá àwọn. Wọ́n ní kí ni Bàbá Èkìtì rí tẹ́rù? Wọ́n ní kí lẹ rí tẹ́rù báyìí?
Àwọn èèyàn ní o, population. Èrò yẹn ti pọ̀.
Population ló bá yín lẹ́rù. Aláwọn èèyàn ti òkè ọjà àtàná náà ti ń dé sí kí lórúkọ ẹ̀?
Ṣé gbọ́ mi? Ní Ọ̀fà gáràjì tá a ti lọ pàdé aláyé, ẹ rò pé ìjọ ọjà Ìlọrin ni. Ẹ̀rù ti pọ̀ jù ńbẹ̀. Májàsọ́lá gan dìde, ó wòrọ̀, ẹ̀rù bà á. Ẹ dẹ̀ mọ̀ pé Májàsọ́lá ó ní ẹ̀fíìsì kan, ó lè bínú kó bọ́lẹ̀ nínú mọ́tò, kó máa fẹsẹ̀ rìn lọ, máa fẹsẹ̀ rìn. Nígbà tó wọ ẹ̀yẹ tó rí pé crowd lè pọ̀ jù, ó ní iṣẹ́ yẹn ti di ṣíṣe. Ó dẹ̀ ti ṣe é ṣe nìyẹn. So àwọn èrò tí mo rí ń bìbà yìí, ah, ah, ó jẹ́wọ́ wípé ètò Ọlọ́run ni.
Mo fẹ́ bọ́ lọ.
Ṣe gbọ́ mi? Àwọn ìyá kan pè mí lánàá, "Bàbá Èkìtì, jọ̀ọ́ má lọ sí Kwara, jọ̀ọ́ torí Ọlọ́run." Kwara kìíní mi ò ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. À á lọ rè, à bọ̀ rè.
Má ṣe
Àwa la nílùú, àwa la nílùú. Kíní kan ò ní kò ní. Tẹ́ bá gbọ́ gbọ́nràn ńlẹ̀, bóyá eyín mi ló jábọ́.
Àyín gan ò lè jábọ́. Bóyá coins ló jábọ́. Bóyá coins ló jábọ́.
Oh my God.
Ah, Ọlọ́run kú ọlá, Ọlọ́run kú ọlá. Àbí Èkìtì,
Máa yẹ àwọn píṣọ̀ kan, máa send ẹ̀ sí yín. Ṣe gbọ́ mi? Kẹ wá mọ̀ pé no going back ni.
No going back.
Ṣe gbọ́ mi?
No going back ni.
No going back.
No going back ni.
Ṣe gbọ́ mi? The Yoruba of nowadays, under the leadership of Sunday Adeyemo Igboho, we will not surrender to bandits. We are ready to crush them out of our land. Ṣé ń gbádùn òyìnbó mi yẹn?
Ẹgbọ́n, ṣe ń gbádùn òyìnbó Bàbá Èkìtì?
Ẹ wò.
Torí mi ò gbọ́ English. Wọ́n ní ṣe ń gbádùn òyìnbó àwọn.
Ṣé gbọ́ mi, ìyá mi? Ẹ pẹ̀tù.
Bàbá Èkìtì.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Bàbá Èkìtì, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy mi Àkànbí ọmọdé sílẹ̀ ìjàmọ̀.
Ọpẹ́ wa, mo sọ pé mo láyè máa ṣe dídí program ọjọ́ kan fún Bọ́lá Ahmed Tinubu. Ọpẹ́ wa àdá ìdátán ni. Màá wá nínú program yẹn tó dùn mí rí ní ọjọ́ Saturday and Sunday. Màá wá ṣàlàyé ẹ̀ lórí orí ètò yín nìkan ni mo ti fẹ́ ṣàlàyé ẹ̀.
Ẹ Bàbá Èkìtì, ẹ pé ìgbà tí yóò jọ tẹ bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo lè send request yín, kẹtẹ bá accept ẹ, kò ní jẹ́ wípé òun yín nìkan náà máa gbọ́, so àwọn èèyàn máa rí yín. Ẹ má lè live stream ẹ lọ́dọ̀ tí yín náà.
Today a wà lórí journey lẹ́ni àtọ̀la. That is Friday.
I know, I know, I know.
Bóyá ọjọ́ Saturday or Sunday, màá pè yín.
or Sunday. Sáwọn mo fẹ́ kẹ́ ẹ sinmi Saturday, Bàbá Èkìtì, ẹ sinmi, wàhálà yẹn pọ̀.
Ẹni.
Saturday mo fẹ́ kẹ́ ẹ sinmi because mo rí àwọn èrò olóyè gan-an. Ọlọ́run máa bá wa ṣàánú ẹ̀. Ṣé báyìí ṣó ń jẹun ṣá? Ah, network, Bàbá Èkìtì, ṣólóyè ṣó ń jẹun ṣá? Ẹ gbọ́, ṣé kagbé Bàbá Èkìtì wá? Bàbá Èkìtì náà fẹ́ wá sórí péjì Yorùbá Wuyì. Wọn náà fẹ́ wá sórí péjì Yorùbá Wuyì, àwọn fẹ́ wá explain àwọn kan fún yín. Ṣé ká gbé Bàbá Èkìtì wá? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ká gbé Bàbá Èkìtì wá, ẹ bá wa jẹ́ ká rí yín. Ṣé ká gbé Bàbá Èkìtì wá, wọ́n á bá wa dá sí i? Èrò yẹn pọ̀, èrò yẹn pọ̀. Ẹni tó lọ́n bá ti gbà fún, ẹ jẹ́ ká gbà fún. Ẹni tó lọ́n bá fẹ́ lọ́mọ èèyàn ń fẹ́. Ayé fẹ́ Sunday Igboho, ayé gbà fún Igboho òòṣà. If Ẹ fẹ́, ìdí ẹ̀kọ́, ó fẹnu wú géètì, ó fẹnu já géètì, ó fẹnu gba nation, ó fẹnu whatever tó bá wùn kó fẹnu ṣe, whatever. A nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ Àdìsá. Ẹ jẹ́ ká tún wo kíní yẹn lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká tún wo fíìmù yẹn. Àti tó wà lórí, ẹ bá wà lórí TikTok, ẹ má bọ̀ lórí YouTube Yorùbáwùyí, because kò ní báyìí fẹ́ ṣù ẹ̀ lórí TikTok. Ó kọ́ tẹ fi ń wò mí yẹn náà lẹ fi ń wò mí, lẹ máa fi wò mí. Máa tún play fídíò kan nísìn káwọn èèyàn kan lè rí i pé kò séré ní Moscow o, kò sí eré ní Moscow rárá. Àdìsá, Ọlọ́run ti gbà fún màá yẹn. Ẹ má yẹ ká tanra wa. Ọlọ́run bá gbà fún yẹn, jẹ́ ká gbà fún. Bó gbà fún, á kàn jẹ́ ẹ máa yá kàn lù ẹ mọ́ gbà ni. Á jẹ́ ẹ má yóò máa lù ẹ mọ́ gbà ni. Àdẹ̀kù pẹ̀lú eléyìí tẹ̀ ń ṣe tá a tó rọra ṣe lé ní ìsìn, àwọn kan máa bọ́ta lọ́la, wọ́n máa ní kinní kan ni ó ṣe, fíìmù ló ń ṣe, movie ló ń ṣe, whatever movie tó bá wù kó ṣe. Ọlọ́run bá mọ̀ wípé àwa ń gbádùn movie yẹn. TikTok tó pẹ̀ power tap làwọn èèyàn ṣe lè wọlé. Mo ń gbà àwọn èèyàn wọlé bẹ̀ tí kò wọlé. Ìṣe bá wa gbóhùn sókè, ìṣe gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Bàbá mi, ẹ̀ ní dààmú. À ń gbọ́ yín sà. Ẹ jọ, ṣé ń bá wọn, ṣé ń gbọ́ bàbá wa tó ń sọ̀rọ̀ lórí TikTok yìí o? Because TikTok yẹn.
Owó Ṣàmọ́ládìgún sọ̀rọ̀ 50 dollar láti Miami. Welcome, bàbá, welcome. Ọlọ́run máa ṣe ẹ lọ, Ọlọ́run máa ṣe ẹ bọ̀.
Àṣẹ.
Ìgbòho ṣá.
Àṣẹ.
Kàkà kí Elédùmarè, bàbá mi, well done. I'm very very happy for you. Bàbá Tinubu, ẹ̀fi tuwálẹ̀, bẹ́ẹ̀ ká ṣe nǹkan tó lè ṣe tó ẹ ṣe tuwálẹ̀, bẹ́ẹ̀ ká ṣe nǹkan tó wù wá. Bàbá, ẹ pẹ́ lórí oyè sà.
Àṣẹ.
Ẹ pẹ́ lórí oyè bàbá Tinubu. Thank you very much.
Ló máa ṣe ṣòro. Wọ́n dàbí ẹdìyẹ tó jò pa. Wọ́n wá ń wo Ìgbòho lọ́ọ̀kan báyìí. Inú tó ń gbé ewúrẹ́ yìí tó fẹsẹ̀ halẹ̀, kí lè fẹ́ folówó yìí ṣe? Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa, mò ń bọ̀. Ìgbòho wọ̀ lúdè o, Ìgbòho wọ̀ lúdè o, ẹni tí ò dùn mọ́.
Èèyàn bá gbà fún nígbà àdá ló má gbà ní.
Ó ṣe.
Táwọn bá ti gbà fún wa, á lò ó gbà ní.
Bẹ́ẹ̀ni, ẹ bá wa kọ orin ní kẹfì, orin lẹ fi wọlé, orin ní kẹ máa bá wa kọ, à ń gbọ́ yín. Ó yá.
Kí lẹ wí?
Orin lẹ fi wọlé, ẹ má jẹ́ kó orin yẹn dúró, mo ti mọ́wọ́ jó.
Èmi lẹ tún láà ṣe, èmi nìgbòho tún ṣe.
Bèèyàn bá gbà fọ́ nígbà àdá ló mọ́ gbà ní. Ẹ continue láti bẹ̀.
Ẹ mọ̀jà continue, àwọn ètò lónìí.
Ó yá, à ń gbọ́ yín. I know, I know, tó bá jọ, I know, I know.
Àwọn kan náà, adúpẹ́ lọ́wọ́ Elédùà, adúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣé rí ẹni tí ò bá gbà, ẹni tí ò bá gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, lásìkò yìí tí ò bá tó gbà, á pa ló ń gbà ní.
Àṣẹ.
Yorùbá ló ń lògbà lọ́wọ́, Sunday ló ń lògbà lọ́wọ́, Ìgbò ló ń lògbà lọ́wọ́. Alálọ́ pẹ́pẹ́pẹ́ nígbà táwa ń lò. Ta ló sọ pé sáwa nìkan lọ́lọ́run dáyé fún ni?
Nígbà tá àjẹyàn máa yẹ ẹjọ́ kó máa lọ bẹ́ẹ̀. Ìgbà tá àláyé sì kì í ọmọ làkejì o. Ìgbà tá àjáyé aláyé ayé tiwa làwa ń jẹ. Ọjọ́ inú mi ṣáà ń dùn ni.
Ìgbò ló ń lògbà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi sì mọ̀ pé bí ó ṣe padà dé nìyẹn, torí pé kí ni tọmọ tuntun bá dé, tẹrú tẹrú tara tara àlù tara àlù ni wọ́n pàdé ọmọ tuntun.
Bẹ́ẹ̀ni.
Ti jó tayọ̀ náà wọ́n pàdé ọmọ tuntun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, àfihàn ní wo dàkà káyọ̀ mọ́ mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aṣọ kì í yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọjà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ aláyé tiwa. Níjọ́ kan ní àná tí wọ́n jókòó síbì kan, tó ń fi bàbá Tinubu pa pé bàbá Tinubu 2023 ní ambition ló ń lé, kò lé pa nǹkan míì. Àwọn ti gbà pé bàbá Tinubu adákẹ́mọ̀pọ̀ ẹ̀ lè mọ́tẹ́ni tí ń ṣe.
Tí ń ṣe.
Bàbá dákẹ́, bàbá wo ibi tí ìyàwó jẹ lára wọn. Bàbá sì mọ̀ pé ọmọ tí star tiẹ̀ lè ràn star tòun lọ́wọ́ òun ni Ìgbòho. Because tabaníkà wo gbà tí Ìgbòho ti dé, ẹ rí i pé ní lẹ́yìn ilẹ̀ Yorùbá tiwa kí nìyẹn lọlẹ̀. Tó bá lẹ́yìn ti àwọn oríire tí wọ́n ti fi tó wà tàgbò sí. Èyí kò lè wá nu yàrá.
Kó máa ta sìnáàbù sílẹ̀ lẹ̀.
Ẹni sùn sà, ẹni tó ń pè yẹn, tó bá ti pè lẹ́ẹ̀kan, bá wa stop, wọ́n máa pè yín padà. Èèyàn kan ń sọ̀rọ̀ lọ́wọ́, máa pè yín padà torí Ọlọ́run.
Kéèyàn tó wà nínú yàrá kó máa ta sìnáàbù sílẹ̀ lẹ̀, káwọn kéèyàn kan sì máa wọnú gbó lọ.
Ẹ má fàjà.
Àwọn Fúlàní tó wà ní Ìlọrin, tó wà ní Kwara State, kó tó di èyí náà ti ń kẹ́rù. Ẹ lọ wádìí, kó tó di èyí náà ti ń yàdànù. Àwọn ọbúsìlámù àwọn dàlẹ́rì.
Ọbùsìlámù ẹyẹ gan gba yín.
Wọ́n ìgbà tí wọ́n tákù gbòòrò lójú ọ̀nà. Tani jọ máa pẹ́ níwẹ́jọ́ máa pààyàn. Ẹni tó lọ́n bá ti gbà fún ẹ, kíkà gbà fún ká lè ráyé gbé, ká lè nísinmi. Wọ́n pẹ́ níjọ́ kìíní àná initially tí aláyé fẹ́ mú babaláwo fún ní bíi godfather, tó bá kó farabalẹ̀ ni tí òun tó ń fẹ́ jẹ iyì tí ìbá gbà lé ní iye ẹ̀ bàtàbàtà ni.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá wuyì, ẹ̀yẹ́ ti ń já yín tán sẹ́rí gbogbo ọba lẹ́yìn kọ́kọ́ wọ́n ti mẹ́ta ń sọ yìí. Wọ́n pàtì táyẹ̀ ni. Wọ́n pàtì bí aṣọ àlòkù sáyẹ̀ ni. Òun náà máa wọ́n ti pa òun tì. But ẹni abẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tó ṣe? Nísìnyí ọkàn ìjà kóró báyìí sí ni. Àwọn ọmọ ẹ̀ tó bá ẹgbẹ́ ń gbà kan, àwọn àbá tó ti já ẹ̀ kó sínú agbádá àdó báyìí. Ẹgbẹ́ àwọn kò sọ̀rọ̀ mọ́. They are keep quiet because wọ́n ti pé àwọn ti tẹ́, wọ́n ti fi àtẹ́tẹ́ jù. Gbogbo ọba Yorùbá látòrí Ọọ̀ni, Aláàfin ni gbogbo Olúgbò, gbogbo bẹ́ẹ̀ ọba Olúbàdàn, gbogbo wọn pàṣẹ sáyé ni wọn kò wà ní fásitì ayé mọ́. Ìwọ tó bá ní tó bá ń kó ní àwọn èèyàn lọ́wọ́ tó lè ṣe ìrànlọ́wọ́ fún ilẹ̀ Yorùbá, tó bá ti ṣe ìrànlọ́wọ́ yẹn, you are no more, you are not relevant. Àmẹ́mọ́ ẹni tó bá ń ràn wá lọ́wọ́, tó ń rẹ́pù wa, tó ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn wa nílé, àwọn làwọn náà mọ̀. Iyì wọn ti tán, iyì wọn ti wọ mi. Iyì wọn ti wọ mi. Ká máa gbẹ́nù gbẹ́, ká máa wò wá ní ká máa dáa tó wà lọ ní ayé. Ìgbòho yóò lu ìgbà títí títí tó fi jáde láyé ni.
Kò dẹ̀ ní kánjú kú lágbára
Kò sì ní sọ́kú, yóò lu ayé tó fi jáde láyé ni, yóò lu ìgbà tó fi jáde láyé ní sọ́kú. Ẹni bá lọ kúrò Ìgbòho, òun náà lọ́dọ̀dẹ̀. Bó ṣe rí nìyẹn. Yorùbá wuyì, àìsẹ̀ bẹ̀rẹ̀ ní luwọ̀ àsọtẹ́lẹ̀ àwọn èèyàn ni.
Yorùbá will rule the world.
Kọ́dà wọ́n bọ̀, àṣẹbẹ̀rẹ̀ ni ẹ̀rọ bí tó bọ̀ wá.
À ń bàbà, ṣeun gan. Mo máa sọ fún ìjọba lórí show mi, mo ní gbogbo èèyàn kọ́ ló máa nìyẹn gbọdọ̀ bá jà. Mo dẹ̀ dábọ̀, mo dábọ̀ kínní, mo try láti panú ẹ̀ kó má tó báyìí. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń bájà. Gbogbo èèyàn ní kí mẹ́nu kí mórí wá kí fẹ́ òun lẹ̀. Ẹ dákun tó sọ, ẹ jọ, a ní àlejò tuntun lórí show, ẹ bá wa welcome wọn. Keyword Auto Diagnostic àbí kí lórúkọ wọn? Ẹ bá wa welcome wọn sórí page Yorùbá Wuyi. Bàbá wa ni àbí ìyá wa? A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ darapọ̀ wọn ní first time on Yorùbá Wuyi platform. Ah, and tẹ́ bá dẹ̀ mọ̀ wá, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ọlẹ Yorùbá, ọmọ tó jẹ ọmọ lọ yóò lóye tí ò pé méjì, abẹni ọmọ tí ò ṣe pààrọ̀. Wọn tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government, tó máa sáyìn ní wọn déwájú Elédùmarè. Ẹ bá wa kí wọn káàbọ̀ sórí ètò. Èèyàn kí Ọlọ́run lọ́fẹ̀ẹ́ o, onítọ̀hún lè kú bí 99 times 99 times yes. Ẹ bá wa gbó sókè lórí fóònù àti gbé call yín, bóyá tó fọwọ́ pa màdámù lẹ́yìn ọ̀run ní àmọ́. Ẹ bá wa gbé. Kí ló ṣẹlẹ̀?
Kọ́kọ́ fẹ́ sọ ni pé Yorùbá Wuyì, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Kí lẹ̀ ń ṣe? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Àwọn olè máa pè lórí show yìí, ká máa comment. Ẹ wá máa spend ṣe àwọn fídíò kọ̀ọ̀kan, a máa ní kẹ́ máa share fún ẹ̀ ní máa fà wá. Kí ni ìtumọ̀ yẹn náà?
Kí lẹ̀ ń sọ? Kí ni mo share fídíò mo share àbúrò àwọn èèyàn
kó lè message sí ni pé ẹ máa sọ pé ń ṣe àwọn fídíò kọ̀ọ̀kan, ẹ share fáwọn náà káwọn nǹkan tó ń lọ, ẹ̀ ní dá wa lóhùn.
Èèyàn mélòó mo fẹ́ share sí? Ẹ fẹ́ pa mí ni. Èèyàn mélòó mo fẹ́ share sí? Ẹni fídíò tí mo bá share, máa share sáwọn èèyàn ní fídíò. Ó yá, fídíò wo lẹ fẹ́ kẹ́ tó ní pẹ́ máa nà mí?
Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tí mo fẹ́ sọ, ìyá mi, kò ní bàjẹ́.
Àṣẹ, wọ́n ti fẹ́ nà mí. Ẹ̀yin fans mi, ṣe ti ready?
Ẹ ló ṣe gbọ́ mi?
Àwa pẹ̀lú yín sà.
Hello.
Ẹ ló, à ń gbọ́ yín o. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́ wọn? Èmi ń gbọ́ yín.
Ẹ jẹ́ ká rò tọrọ kan ká sọ. Mo jẹ́ fẹ́ kẹ́ pay attention sọ tí mo fẹ́ sọ.
All right.
Ọ̀nà mo wo show kan lánàá, mo mọ̀ bí ẹ ti rí show yẹn. Àfáà kan nílọrin ni, lára àwọn àgbà àgbà àfáà mi nílọrin ṣẹ̀gẹ́. Mo wá rí tó ń sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ní agbára ò táwọn Yorùbá pay attention sí. Ó sọ wípé kán watch out fún next presidential election lọ bàbá wa yìí, pé Because probability wà kó má favour àwọn northerners. Ìlọrin ni bàbá yẹn wà báyìí, ó popular gan. Mo máa lọ tún kí ni yẹn wò. Kí ni ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni wípé ó ní òun wà ní, ó ní àwọn àgbààgbà kan lára àwọn olóṣèlú ńlá ńlá, wọn wà ní meeting kan, pé wọ́n wá sọ pé wọ́n ti fẹ́ gbé, wọ́n fẹ́ padà sí regional system. So wọ́n wá ní regional system tó fẹ́ padà sí yẹn, wọ́n ní wọ́n ń sọ nínú ibẹ̀ yẹn wípé regional system yẹn pé kò ní favour àwọn ará Ìlọrin, pé wọ́n fẹ́ fi kinní yẹn, pé bàbá Tinubu àtàwọn kan ti plan láti fi kinní yẹn gba Ìlọrin padà sílẹ̀ Yorùbá lọ́wọ́ wọn.
Ẹni sùn bàbá mi, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó mú kíní wá. Ẹ̀yin èèyàn mi, ẹjọ́, ṣé ń gbọ́ bàbá wa? Because ó dẹ̀ pé speaker yìí lọlẹ̀.
A lọ wá ọ̀rọ̀ yẹn lágbára gan o.
À ń gbọ́ yín sá, à ń gbọ́ yín mà. Speaker yẹn kì í fún
náà. Mo máa lọ wá fídíò àná ni mo sì wò. Bàbá yẹn wá sọ fún àwọn jọ̀mọ́ ẹ̀ wípé kọ́ máa wọ àwọn Muslim bọ́ ṣe ń bára wọn jà, tó ń gbéra wọn lọ ilé ẹjọ́, pé wọn ò mọ̀ wípé second time bàbá Tinubu, àwọn gbogbo àwọn àgbààgbà nínú Senate, pé wọ́n ṣe meeting, wọ́n ní wọ́n fẹ́ padà sí regional system. Wọ́n ní wọn ò tí ì sọ̀rọ̀ yẹn jáde, but lára àwọn tó jẹ́ inner people, àwọn Muslim yẹn ti sọ fún wọn. Ó ti yẹ wípé regional system tó fẹ́ padà sí yẹn, wọ́n ní kò ní favour àwọn kan lára àwọn Muslim nílọrin, pé wọ́n fẹ́ fi gba Ìlọrin lọ́wọ́ àwọn. Now wọ́n ní wọ́n fẹ́ fún agbára fún àwọn oníṣẹ̀ṣe àtàwọn Christian, pé because àwọn tó dominate kìíní yẹn jù, àwọn Christian àti oníṣẹ̀ṣe ló máa favour jù.
Àjàjà ẹ̀sìn, à ń gbọ́ yín sà, ní dákẹ́.
Nínú meeting tó náà ṣe yẹn, wọ́n ní àwọn Christian àti oníṣẹ̀ṣe ní kíní yẹn máa favour. Wọ́n ní because kí ni reason why tí wọ́n máa fi allow kí wọ́n gba àwọn oníṣẹ̀ṣe láàyè, kọ́ máa fún wọn láàyè láti máa wọ́n fi sí, wọ́n fẹ́ fi sínú curriculum wọn, káwọn náà máa ní authority bí àwọn Christian àti Muslim náà ṣe ní authority. Wọ́n ní tọ́lẹ̀ pé tí kíní yẹn bá ti wáyé, wọ́n ló máa affect àwọn Muslim, kò ní regional system ni ò ní favour wọn. So pé kí gbogbo wọn kán tètè mọ bí wọ́n ṣe máa ṣe, like nǹkan tí bàbá yẹn tẹ́lẹ̀ láti sọ pé bí wọn ò ṣe ní support bàbá Tinubu ni wọ́n wá bá tó ti yẹ. Mo ò mọ bí mo ṣe lè ṣàlàyé ọ̀rọ̀.
Bàbá wa, ṣé fídíò yẹn wà lọ́wọ́ yín? Ẹ bá mi send ẹ̀ báyìí. Àwọn èèyàn ní kẹ́ send ẹ̀ sí mi.
Ẹ jẹ́ kó ti yẹ yín pẹ́ẹ́nu iṣẹ́ mo wà.
Yé.
Àjọ wà lamẹ́ríkà ni màá fara balẹ̀. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ fún báyìí, ó máa ń support bàbá mi bí báyìí. Ah, màá lọ wá fídíò yẹn, mo fẹ́ kẹ́ ẹ repost.
Ṣẹ́rí, tẹ́ bá ti wá fídíò yẹn, bàbá mi sà, tẹ́ bá ti wá fídíò yẹn, ẹ má send ẹ̀ sí mi nìkan. Ẹ pè mí, ẹ pè mí. Tí n bá gbé, ẹ fi voice note kalẹ̀ fún mi pé ti send. Ẹ má máa ń gbé pa, ẹ má bínú kọ́ọ̀lù máa ẹ mo bẹ ṣe nífẹ̀ẹ́ mi tó ni. Ọlọ́run jẹ́ kẹ́yìn tẹ nífẹ̀ẹ́ Yorùbá wù, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ mọ ìyá ara yín lọ́dọ̀ mi. Ẹ mo bẹ ṣe nífẹ̀ẹ́ mi tó ni. Kọ́ńtà mi máa ń pè mí, máa ń pọ̀ after the show. Ẹ̀mi máa pè mí, pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Apart pé Yorùbá Nation kíní kan, ìlú tó máa sọ, a tún máa jọ sọ̀rọ̀. Ẹ wò ó yà mo bẹ̀rẹ̀.
Ní ìgbà tí mo gbọ́ kí ní ẹ̀rí bá mi, bàbá yẹn níbi sọ, wọ́n plan, wọ́n ti plan kan pẹ̀lú àwọn àgbààgbà northerners. Wọ́n ní wọ́n ti sọ fún wọn pé bàbá Tinubu fẹ́ padà sí regional. Bàbá yẹn sọ débi wípé wọ́n ní ìgbà tí regional wà ńgbà yẹn, tó kọ́kọ́ ṣe ńgbà yẹn, ó favour economy, kò favour àwọn politician. Iná ṣe tí ìjẹ́ gbà ìwọ́n gbẹ́ni sọ̀rọ̀ tó jẹ́ kó sọ̀rọ̀ jù. Ó favour wọ́n ní kíní yẹn favour àwọn nígbà tí wọ́n kọ́kọ́ ṣe ń gbà yẹn, ó dàbí pé táwọn Awólọ́wọ̀ yẹn, ó favour àwọn aráàlú, ó dẹ̀ favour economy, but kò favour àwọn politician. Náà ti change ẹ̀. O ti ní ìsìn tó wá ń lò ní ìsìn, bàbá yẹn, àfáà yẹn sọ pé kò favour aráàlú, kò favour economy, but ní tó ń lò sí favour politician, ó dẹ̀ favour àwọn as a Muslim ní north náà. Now wọ́n ní kíní yẹn ni bàbá Tinubu ti wá rò ó fẹ́ padà sí. Wọ́n ní tí kíní yẹn bá dẹ̀ fi lè bọ́ sí, ó ti yé yín. Wọ́n ní máa yàn sọ àwọn tó wà lórí because kọ́ má di kan máa wá arrest òun pé, but nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Àgbà àfáà gidi bíi Mùdírù yẹn ni o, àfáà bí àfáà àwọn àgbà mọ́ríkàsì yẹn ni, but màá lọ wá kíní yẹn jáde.
Ẹ wo bá mi wá.
Ó ní ìtòrí ẹ̀ ní Tinubu ṣe fẹ́ padà sí pé so àwọn northerners tó wà pẹ̀lú bàbá Tinubu, wọ́n ti leak kíní yẹn out. Wọ́n ní nǹkan tó ti conclude lé lórí ni tí wọ́n máa padà sí jọ́nà pé because bàbá Tinubu fẹ́ ṣe kíní yẹn padà débi pé economy máa padà sí bó ṣe wà láti ilẹ̀, ó dẹ̀ máa favour aráàlú. Tó bá dẹ̀ ti fi lè bọ́ sí regional yẹn, wọ́n ní kò ní favour àwọn northerner, kò dẹ̀ ní favour Muslim religion. Wọ́n ní pé èyí tó máa pọ̀ jù bẹ́ẹ̀, 30% ló máa wà lọ́dọ̀ àwọn ọmọ bíi 70 máa wà lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ó dẹ̀ máa wà lọ́dọ̀ àwọn Christian. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn. Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lánàá, mo ní ẹ máa ti gbọ́ kíní pé kò ní.
Mi gbọ́. Bàbá mi, ẹ jọ̀ọ́, tó bá ti ráwọn fídíò bẹ́ẹ̀ yẹn, ẹ má wo bóyá mo ti gbọ́, ẹ má rò pé à mo ti máa gbọ́, ẹ má rò bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kàn send ẹ̀ sí mi.
Máa lọ break láìpẹ́, tí máa lọ break sí, máa lọ wá kíní yẹn fún yín, máa send ẹ̀ sí yín, máa kọ́ share pẹ̀lú yín.
Tẹ bá tún share pẹ̀lú mi, ẹ tún pè mí. Ẹ tún pè mí. Ẹ ṣé, bàbá mi, mo dúpẹ́. Yorùbá, ẹ ṣe ẹ kàfẹ́ báyìí lè kó síbi iṣẹ́ náà wà. Yorùbá, ẹ jẹ́ ká so aṣọ wa kó lé o. If you are a Muslim, you are a Christian, you are a oníṣẹ̀ṣe, if you are a Yorùbá, torí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀ yín, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o. We are talking about ọ̀rọ̀ òmìnira wa. Tí bàbá yẹn bàbá tó bá bá mi send fídíò ìka tó parí ètò yìí, màá play ẹ̀ fún yín. Ẹ bá wa gbóhùn sókè. Ṣé ẹ gbọ́ orí burúkú tí wọ́n fẹ́ dá? À ń gbọ́ yín.
Yeah. Kọ́kọ́ mẹ́nu lọ síbi ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ. Ẹ wọ́n ṣe fún information yẹn, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Ṣé rí àwọn bàbá yẹn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti lè pẹ́ ní Ìlọrin bí wọ́n ń ṣe Yorùbá.
Wọ́n ń ṣe Yorùbá.
Àwọn bàbá yẹn gangan gan ló ń gbé ọ̀rọ̀ bọ́n ṣe fẹ́ islamize, àwọn tó gbé dání gangan nìyẹn. Agenda wọn ni. Ẹ gbọ́ bí báyẹn ṣe sọ pé ó sọ pé ó máa favour olóṣèlú, ilé tó ń lò lọ́wọ́, favour olóṣèlú àti àwọn. So gbogbo owó tó ń rí nínú ọ̀rọ̀ òṣèlú yẹn, orí islamization yẹn ló ń ná lé.
Lọ́nà lé.
Orí bọ́n ṣe ẹ o, ibi tó ń ná lé nìyẹn. Ṣùgbọ́n sìn bàbá ti yẹgi lẹ́sẹ̀ wọn, àpòrò náà ń jà. Last hope wọn ni pé kọ́mọ bọ́n ṣe máa tètè lọ máa convince àwọn èèyàn. Yóò bá wí, ẹ má bínú, mo fẹ́ kàn sáré fẹsẹ̀ tọ ibì kan. Ṣe pé the same thing irun tí màmú yìí ń sọ ń sìn, the same thing ló ń ṣẹlẹ̀ ní Burkina Faso lọ́wọ́ tó fún Traoré ní August 4, pé gbogbo àwọn Muslim àwọn bọ̀ wá pa.
Ó dẹ̀ tó pọ̀ máa pa wọn ní olóhùn ní bojú ẹ̀ tó máa fi pa wọ́n.
So the same thing náà ni wọ́n ń plan yìí. Ṣé ní tí wọ́n bá máa bẹ̀rẹ̀ kínní, àyàfẹ́ àfàìmọ̀ kó má yẹ pé gbogbo Áfíríkà náà máa fẹ́ fi ẹ̀sìn wọn yẹn dojú ogun kan lẹ́ẹ̀kan náà, tí wọ́n ti rí pé àwọn èèyàn ti ń jí lójú oorun. Ara nǹkan tó dẹ̀ ń dà wá láàmú gangan ní ilẹ̀ Yorùbá ń sìn nìyẹn. Ara tó ń dà wá lọ́wọ́, tó ń dà wá láàmú lọ́wọ́ ni. Ẹ jẹ́ n padà sórí ohun tí mo mean by that. Ẹ wo gba tí olóyè wà ní Benin, tó lóyè wà ní Benin, ta ló dìde fún wa nílẹ̀ Yorùbá? Kò sí. Èpè làwọn èèyàn tó ń kó ránṣẹ́, ọ̀rọ̀ burúkú náà sọ ránṣẹ́. Ok, ẹ wo iye owó títí kan tẹ̀.
Bàbá wa, bàbá wa, Bàbá mi, ẹjọ́, tó yọ Ọlọ́run, mo fi àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Bàbá yẹn, wọ́n ní kí n call àwọn back ní sin rẹ̀ fún wọn náà wà lẹ́nu iṣẹ́, bóyá wọ́n fẹ́ sáré fún wa ní information kan. I will call you back immediately tí n bá dọ̀ pẹ̀lú Ẹ ṣe gan, mo bẹ̀, ẹ ṣe, má bínú, bàbá mi.
Ó yá. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ha. Ṣé pé níbẹ̀rẹ̀ show yìí, mo sọ ọ̀rọ̀ kan wípé àáfàá kan ti jáde fún Tinubu. Ó ní Tinubu ní, ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Ó ní Tinubu ní àwọn lára nílọrin. Ẹ bá wa gbóhùn sókè sà, ń gbọ́ yín.
Hello, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sà.
Ọ̀rọ̀ tí máa yẹn sọ lóye kí n pè padà, ẹ má bí mo máa tó lọ break. Máa yẹn ti sọ́njọ́ kan rí, tí bá ti ṣe ẹ̀fẹ̀ máa rántí.
No problem.
Máa yẹn sọ wípé gbogbo àwọn family àwọn kìíní làwọn ti ṣẹ̀ wá Mali.
Mali.
Mali ẹ nà, Mali ló láwọn ti ṣẹ̀ wá, Mali ló láwọn ṣẹ̀. Ìlọrin náà wá láwọn tẹ̀dó sí, ó ti wá di Yorùbá. You know the man, you might not.
Mi ì rí picture ẹ̀ ní, tí má rí picture ẹ̀, mo máa mọ̀ ọ́.
Máa fi torí tí màá lọ wá jáde.
Ẹ ló bá wa wá.
Ọlọ́run jẹ́ kí n so the man said ó ti ẹ̀ sọ kúkú bò ó gba ẹn kan tó ń sọ̀rọ̀ ìjà Yorùbá àbí ìjọ̀kan ló wá sọ́jà pé Mali làwọn ti wá ń tà wọn. Àwọn wá tẹ̀lé sí ilẹ̀ Yorùbá ni.
Ṣé ẹ̀ ń gbọ́?
Yeah, you will see it. Follow the man. Ẹ máa rí i pé mo mọ nǹkan tí mo sọ. Mali ni máa yẹn ti wá. I'm telling you, they planning big thing. Wọ́n bọ̀ ẹ̀ wò mo ní parọ́ àwọn pípẹ́ yẹn, wọ́n dẹ̀ fi kíní yẹn gbèsè gbogbo àwọn.
Ọ̀tẹ̀, ìjọba mi check, ẹ bá mi check ọ̀tẹ̀. À ń gbọ́ yín, sà.
Wọ́n fi kíní yẹn dì sí gbogbo àwọn fọ́ ewu àdúrà àwọn èèyàn tí máa yẹn kó síwájú lánàá yìí tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn pé, now tell me, what are the plans tó ti ní pẹ̀lú àwọn leaders mẹ́ta náà? Sọ fún mi, what are the plans? Kí ló dé tí wọ́n ṣe fẹ́ kí Ìgbòho wá sí ilé Kwara? These are the things they know what they do. Kọ́lọ́ ń jọ, kọ́lọ́ ń jọ. I just wish pé Baba Gani Adams ronú jinlẹ̀ ni. If not pé bí a kí àwọn òronú jinlẹ̀ ni, it's something they could have collude together. Nǹkan tó ń bá jọ ṣe pọ̀ ni. Gani Adams sì, he want Igboho to bow down.
Ìgbòho ti kọjá tó lè bow at this level.
At this level.
Trust me, at this level, I know àwọn èèyàn kan wà lẹ́yìn Ìgbòho sì ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ pé òun fẹ́ bá jà ṣe mọ́. Àwọn èèyàn máa wọ́n lè kọ̀ Ìgbòho lẹ́yìn torí ẹ̀.
Àìmọye.
Àìmọye á kó wọn lẹ́yìn torí ẹ̀. I mean, it's beyond what we think. These people are planning. Ah, Ọlọ́run kọ́lọ́run jọ, Ọlọ́run, mo fi ọlájọ́ tí mo wáyé mo fi bẹ́ẹ̀, má jẹ́ kán rí bàbá tí mo gbé mọ́.
Àti gbogbo wa nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá o.
Mo fọlá àwọn ẹ̀mí mímọ́, mo fi bẹ̀ wọ́n lọ́hùn. Àwa táwa táwa ní ìfẹ́ wọn náà má yẹ fún mi wá ní. I'm telling you, something strange is coming. Ah, Yorùbá, Yorùbá, ẹ tètè wọlé, ẹ support bàbá Tinubu, ẹ support bàbá Tinubu.
Yorùbá
Tí bàbá yẹn bá wọlé nídàkejì, àti gbàgbó lẹ́nu abọ́ rẹ̀. Yorùbá, ẹ máa ọlọ́mọ ìkọ̀kọ̀ ò ní ṣe pé ẹ máa kì í sọ aburú. Yorùbá, tá bá like ra wa, let us support Tinubu for the second time. Bàbá yẹn smart, kò kí ń sọ̀rọ̀ jáde. Ó ti sọ láti ilẹ̀ pé Buhari, mo dẹ̀ sọ fún ẹ, má fìyà jẹ orílẹ̀-èdè Yorùbá. Ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn lásán, ó jẹ́ kó ní ìtumọ̀ fún gbogbo àwa tá à ń dìtẹ̀ bàbá yẹn lónìí. Ó ní mo sọ fún Buhari, ilẹ̀ ìyà ò gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ Yorùbá. Ó sunkún lẹ́ẹ̀kínní, ó sunkún lẹ́ẹ̀kejì, ó sunkún lẹ́ẹ̀kẹta. Mo dẹ̀ pè ẹ́, mo ní máa bọ̀, ó máa wọlé. Ẹ àdéhùn tó gbọ́dọ̀ ṣe fún mi, mo ò gbà fúnra lọ́wọ́ ẹ, mo ò gba kinní kan lọ́wọ́ ẹ. Nǹkan tí mo fẹ́ ni pé tó bá wọlé, má jẹ́ kí ìyà jẹ
Jẹ́ ilẹ̀ Yorùbá. Tinubu sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ńlá ni bàbá yẹn ti sọ lẹ̀. Tó bá ṣe wá jẹ́yàn burúkú báyìí wọ̀ lọ́wọ́.
Bàbá wa, Yorùbá ò kì í ṣe ẹ jẹ́ ká fi yín lẹ̀ kẹ́ lọ́ bá wa wá fídíò yẹn sà.
Ẹ jẹ́ ká pàpàrà láǹsí tó àgbà mi sọ ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí is that's the real most of OPC. I can tell you 95% àwọn ọmọ OPC wọ́n máa gbàdúrà kí bàbá yẹn máa wọlé lẹ́ẹ̀kejì.
Kí Tinubu má wọlé, wọ́n tanra wọn ni.
I'm telling you.
Àní wọ́n tanra wọn. Ọlọ́run máa jù wọn lọ. Bàbá wa, lọ́ bá wa wá fídíò yẹn kí n tó parí ètò ìgbọ́sọ́jọ́ tí ń lọ. Ẹ ṣeun gan. Ẹ̀hùn ẹ̀hùn Idris, ẹ send ẹ̀ sí mi. Idris, àbí kí lorúkọ yín? Àlì Idris, àbí kí lẹ̀ ń jẹ́? Òkúkú máa wá bú mi lórí show ni. Ẹ send fídíò yẹn sí mi, ẹ jọ̀ọ́. Idris, ẹ send ẹ̀ sí mi ká play fáwọn èèyàn. Ṣe rí plan tí wọ́n láwọn wèrè yìí ń plan? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ òmìnira ní. Ìwọ àbùdù tó wà lórí péjì Yorùbá Wuyì, ìwọ Christiana Christopher tó wà lórí péjì Yorùbá Wuyì, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń jà fún, òmìnira ilẹ̀ Yorùbá, kí Fúlàní yé pa wá. Fúlàní ò mọ mùsùlùmí, gbogbo èèyàn ni wọ́n ń pa. Fúlàní apààyàn, àwọn ajínigbé. Ẹ bá gbọ́n sókè, bá mi ò ní dààmú. Ẹ má bínú pé mo kọ́ sílẹ̀.
Ẹ ṣeun, ẹ kú ètò. Ọlọ́run kúkú kó wa yọ.
Àṣẹ.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, bọ̀dá mi yẹn ti mẹ́nu débẹ̀ yẹn lọ́rọ̀ ẹnì kejì. Kì í ṣọ̀rọ̀ pé bàbá yẹn fẹ́ kó olóyè Ìgbòho kó tẹríba tàbí kó dọ̀bálẹ̀. Ó ọ̀rọ̀ bàbá yẹn kọjá ẹ̀yẹn. Mo kàn máa ń wo táwọn èèyàn bá ń sọ pé ẹ kó dìde, kó náà ṣe nǹkan, kó náà ṣe. Ẹ jẹ́ mú ọ̀rọ̀ yìí láti bíbá yìí. Ìgbà tí olóyè wà ní Benin, àtẹ̀yìn àti àwọn home media àtàwọn olóyè fúnra rẹ̀, ó mà lóye tó fi ń lọ kálukú.
Ah, ó yẹ kémi ti di billionaire, èmi yẹ kí ti di billionaire.
Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, evidence wo lẹ lè prove pé wọn ò fi lọ bàbá yìí tí ò ti gbà? Nígbà tó fi láǹfààní àti ṣiṣẹ́ yẹn, kí la lè fi sọ pé wọn ò ti fi lọ, ó ti gbà? Torí tí ò bá gbà, ó yẹ kó ti ṣe ohun tó yẹ kó ṣe. Ó ti gbà á, kò lè sọ pé òun ò gbà á. Ó ti gbà á, wọ́n ti jọ jẹ léléwé, kò lè dìde, á kàn máa tàn wá, á máa yí wa sí. Ṣé ẹ̀dẹ̀ wá rí ohun tó gbọ̀n dùn mí jù ni pé àwọn tó ń jẹ́ followers tó ń kú tìtorí aṣọ ọrùn èmi ò pé méjì nínú wọn o. Ṣùgbọ́n wọn ò ní rònú torí pé wọ́n ti wà sentimental. Kíní yẹn ò jẹ́ kán lè ronú lọ́nà tó tọ́. Ṣé bí à ń gbọ́n sí pé lára àwọn tí wọ́n jí lójú oorun tó ronú àwọn ọmọ wọn, they are doing the needful. Bí tán dìde tán láwọn fẹ́ ṣe census láàrin ara wọn sìn kán mọ ọmọ iye ọmọ ẹgbẹ́ tó ti kúrò lọ́ndà ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Bí irọ́ bá lọ fún 2 million years, ọjọ́ kan ṣoṣo lòótọ́ máa bá.
Ẹ bá wa Mute lórí
Ibi tí ojú ọjọ́ dé nílẹ̀ Yorùbá yìí, I don't expect any Yorùbá to talk about that man pé ẹ ó yẹ kó dìde wọ́n pa ọ́ pọ̀ mọ́. He is not ready. He is using Yorùbá as ATM, money making machine ilẹ̀ Yorùbá jẹ́ fún un. So gbogbo eléyìí tó lóye ń ṣe yẹn, bí pé olóyè ń ba ọ̀nà ìjẹ, bí pé gbogbo ibi tó bí tówó ti ń jáde olóyè ń bàjẹ́, òun ò dẹ̀ ready àti ṣẹni tó that is owó tó bàjẹ́ yẹn, income tí olóyè ń dín yẹn, that is the problem. Wọ́n jọ ń ìṣe pé bóyá ó fẹ́ dìde ṣe anything, he is not ready to do
To do anything, even tó bá gbowó gan, kò ní ṣe anything.
That is it. How come to cash out ni?
Á kàn máa fi wá cash out ni. Àwọn kábíyèsí wọ̀nyẹn dẹ̀ mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn bàbá yẹn náà máa mọ̀ tán nílé sọ síta, tán máa gbójú fò gẹ́gẹ́ bí àgbàlagbà. Wọ́n ṣàní inú làgbà yé àgbà yẹn ni. Tó ẹ jọ, ibi tó jẹ́ ọjọ́ dé, àdúrà wa ni pé gbogbo ipa àtẹ̀yìn tẹ́jẹ́ mídíà àtolóyè, gbogbo ipa tẹ̀ ń sà, lágbára Elédùmarè, kò ní já sásán, ẹ̀ ní ṣàṣedànù. Ẹ ní padà máa sọ fúnra pé ẹ ní padà máa sọ fún àwa wípé ṣáà sọ fún yín. Ọlọ́run ní jẹ́ ó jẹ́ tiwa.
Àṣẹ, àṣẹ àti gbogbo wa.
Àṣeyọrí lalákànlẹ, àṣeyẹ lalákàn ṣe epo, ẹ máa ṣàṣeyọrí gbogbo tẹ́ ti ṣe.
àti gbogbo Pátápátá, àṣẹ, àṣẹ.
Ibi tí ọkàn mi ti balẹ̀ díẹ̀ ni pé mi lè tàn yín, Yorùbá mọ̀ pé àwọn èèyàn bàbá Tinubu ń gbọ́ ètò yìí, wọn kò gbọ́ program yìí, mo mọ̀ dáadáa.
Daddy mi.
Nǹkan kan ni màá kàn sọ ránṣẹ́ sí wọn, kó má bínú sáà mọ́ Yorùbá.
Tinubu ò bínú.
Ara ló ta wá.
Tinubu jẹ́rí bàbá mi Ẹ máa sọ̀rọ̀ yín.
Ara ló ta wá.
Máa fún yín lésì.
Ara ló ta wá, torí pé ohun tí ṣẹ́rí olóyè kan dàbí olóyè àti ẹ̀yin tẹ́jọ́ squad wọn, ó dàbí ìgbà tó máa sọ pé, ẹ má bínú o, àfiwé tí mo fẹ́ ṣe yìí o, ó dàbí ìgbà tó máa sọ pé ọgbà kan wà, ọgbà ńlá wà nínú compound ńlá, ilé tó rẹwà tó ra ajá sí, kó nílé tó mọ̀ pé ewu ti ń bọ̀, ajá ti máa máa gbó.
Ajá tí mo máa gbó.
Onílé wà lè lọ pa ajá yẹn lẹ́nu mọ́ pé ariwo tiẹ̀ pọ̀ jáde, já gbọ́rọ̀, mò ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lọ, wíwára sí ewu ló ń bọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ gangan lẹ̀ Yorùbá nìyẹn. Ó ti ní ohun tí olóyè ti rí, ó ti ní tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi rí tó fi dìde pé "Hey, kí ohun tó dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè tó já, ẹja máa lọ, tó bá tẹ̀ máa já kó já láwọn fúnra wọn lórí." Ṣùgbọ́n àtẹ̀dúpẹ́ ti jẹ́ kí kálukú náà lajú, tójú ti là. Àní tó má tẹ̀ sọ pé bàbá máa ṣe ohun tó ń ṣe, máa jiyàn. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn gan o, bá dúpẹ́ lọ́wọ́ wọn, kò dẹ̀ ní sú wọn, kò ní rẹ̀ wọ́n. Ẹ mo sọ fún àwọn kọ̀ọ̀kan nígbà tá a jọ
Bàbá wa, ẹ bá wa ló 1 minute, ẹ bá wa round up. Àwọn èèyàn ti wá pè wọlé burúkú burúkú báyìí nísìnyí látàárọ̀ ẹ̀.
Ok.
À ń gbọ́ yín.
All right.
Ẹ ló 1 minute more, ẹ ló 1 minute more sir, àfún yín. Ẹ̀yin náà respect wa lẹ́ẹ̀kan, àwa náà máa respect yín sùn. À ń gbọ́ yín.
Yeah. So mo sọ fún mo ní lóòótọ́ economy yẹn affect anybody, ṣùgbọ́n àwọn àgbà ní tígi bá wó lugi, torí ẹ̀ la máa kọ́kọ́ mú kúrò. Nísìnyí, ẹ wo ọdẹ tán dẹ́lẹ̀, wọ́n mú bọ́dà, wọ́n tì í kó oúnjẹ má wọlé, wọ́n mú màlúù àtàwọn pàrọ̀pàá, wọ́n dà wọ́n sóko. Gbogbo ẹ̀ wá di tìràntìràn láàrin ìlú. Báwo la ṣe fẹ́ ṣe títí di sí ìsìn? Tẹ bá sì gbé rice lásán láàrin, tẹ lọ Ṣàngó, Ifọ̀, Abẹ́òkúta, customs àgbà lọ́wọ́ yín. Ohun tẹ fẹ́ lọ jẹ́ ńlé ni o.
Àdẹ̀rókò lọ.
Àrùn tá à ń bá kọ́lọ́run ṣàánú wa.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun A nífẹ̀ẹ́ yín, ẹ ṣeun gan.
máa bẹ́ tó bọ̀.
Ọmọ Yorùbá, ó dàbí pé àsìkò tí Yorùbá wuyì tí máa lọ sán ṣòkòtò lélẹ́yìí, àsìkò tí máa lọ sán ṣòkòtò lórí ọ̀rọ̀ Tinubu òun lélẹ́yìí. Bàbá yẹn tẹ̀sán pé kí Tinubu má bínú sí àwọn ọmọ Yorùbá. Wọ́n nítorí pé wọ́n ní wọ́n ẹni sùn, wọ́n ní kí Tinubu má bínú sí àwọn ọmọ Yorùbá, pé ìgbà yẹn ìbínú ló bẹ́ẹ̀ fi sọ̀rọ̀. Tinubu ò bínú sí ẹnìkan ńlẹ̀ Yorùbá. Àṣírí àṣírí ni mo rán fi sáìdẹ fún yín. Tinubu ò bínú sí ẹnìkan báyìí ní ilẹ̀ Yorùbá. Bàbá mi, ìyá mi, ẹ̀ ní dààmú.
Ọ̀rẹ́ tá à ń ṣe fún wa nílùú Yorùbá o.
Èmi lẹ́mi náà.
You were here yesterday till late. Ẹ tún ti jí láàárọ̀ yìí, ẹ tún ti bọ́ sórí ọ̀rọ̀ Yorùbá.
Ọlọ́run ló máa ṣàánú mi.
Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ìlú Yorùbá yìí, Olúwa ti kẹ́ ẹ̀yìn láṣẹ pé.
Àṣẹ.
Àṣẹ parí.
Àṣẹ.
Táwọn èèyàn máa máa rí yín báyìí tó máa máa dunnú.
Àṣẹ.
Ọmọ yín ò ní pàdé àgbákò.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo wa la máa ní ilẹ̀ Yorùbá yẹn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ṣé ẹ wá rí ọ̀rọ̀ Sunday Igboho? Ṣé ẹ rí Sunday Igboho ò ní kú?
Àṣẹ.
Ṣé ọmọ tó kan kò ní kú tí mo wí yẹn? Téèyàn bá fi ọmọ rẹ̀ sílẹ̀, ọmọ bàbá àtìyẹ́ ẹ̀ fọmọ rẹ̀ sílẹ̀, wọ́n kú. Torí kò sọ́gbọ́n ká dárúkọ Sunday Igboho ká má rántí bàbá tó fi sílẹ̀, ká má rántí ìyá tí ó torí ilẹ̀ Yorùbá tó ní òun ń lọ jà fún lọ́rùn. Ìyá ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Determination àgbà tó bá dáa ni. Determination àgbà tó dáa tí ò ní inú burúkú sí anybody. Òun ni ẹ̀ ń rí yẹn, torí wọ́n á sọ pé wọ́n ń lọ, wọ́n máa ń dágbére. Wọ́n á dẹ̀ lọ, wọ́n á dẹ̀ kúkú tó rọ̀ wọ́n lọ́rùn. Ìyá ò jẹ poison, kò dẹ̀ commit suicide anyhow suicide. Ṣé ẹ wá rí bó ṣe lọ Kwara yẹn? Àti wọ́n máa báre bọ̀ lágbára Ọlọ́run. Ìkọ́ ìkójó lọ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ wọn lẹ́sẹ̀. Gbogbo ẹni tó bá sá sí kọ̀rọ̀, tó lóun fẹ́ lé ambush, tó lóun fẹ́ ṣe wọ́n lọ́sẹ̀, Olúwa ṣe lọ́sẹ̀ kọ́ tó dọ́dọ̀ ẹ̀. Ṣé ẹ wá rí ìlú Kwara yìí tó wá sọ di gbígbóná yìí? Ní 1974, Mo dìde, mo fẹ́ lọ bá wọn ṣe Christmas ní Òkè Onígbìn. Gbogbo area Òró, gbogbo area gómìnà yẹn pátá ló peaceful. Mo dé Òró, tẹ bá rí iná, self effort ní o, iná electric ní ni mò ń wí yìí o, tí wọ́n ṣe sílùú wọn. Ẹ̀ mẹ́fẹ̀ẹ́ wọ Òró, Òkè Onígbìn lọ́hùn ni mo lọ. Aago 11 òru ni mo débẹ̀. Nǹkan kò kọ́ mi lẹ́sẹ̀ àtọmọdé, ẹnì kan ò mú mi lọ́nà. Ilé tí mo tún wá wọ̀ wọn tí mo lọ bá ṣe Christmas, wọn ì tí ì dé láti Kánò. Ìyá arúgbó ilé lọ́mú mi lọ bá. Bẹ́ẹ̀ mẹ́kọ́ ọ̀dẹ̀ máa ń wà láàrin agboolé. Wọ́n wá ní kí n sùn, èmi náà dẹ̀ sùn pé kí ní ìpè nǹkan kò ní ṣe mí.
Kí ló máa ṣe? Kódà wá fún yín lóúnjẹ.
Kódà tí máa wọ little town nìyẹn, wọ́n ń lọ sódò, wọ́n ń lọ wẹ̀. Mo ní èmi náà máa bá wọn lọ torí mi ìrírú ẹ̀rí. Mo bá bá wọn lọ, mo enjoy one week yẹn ń bẹ̀. Ẹ wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n máa ń pera wọn, wọ́n á ṣe meeting at the end of celebration. Wọ́n á wọ ọmọ tó fẹ́ help ní gbogbo ìlú wọn yẹn.
Ẹ lọ sílùú wa lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí nǹkan tó wá ṣe? Ìkọ́nu wọn, ó lọ sílùú òyìnbó. Ìlà tó wá kan níbi táwọn òyìnbó ti ń fi ṣe yẹ̀yẹ́, ló bá lóun fẹ́ ṣe plastic surgery. Wọ́n bá fún un ní àpá ńlá kan ní ẹ̀kẹ́. Àtìgbà yẹn, wọ́n wá determine pé ẹnìkan kò gbọdọ̀ kọlà fún ọmọ ìlú ọ̀wọ́n mọ́, wípé torí nǹkan tí máa tí mò ń wí yìí, commissioner ni o nígbà yẹn o. Commissioner engineering ló ṣe o. Amẹ́ríkà ló ti lọ ṣe wa, tó dẹ̀ padà wálé, tó wá ṣiṣẹ́ fúlù bàbẹ́ ẹ̀. À ń lọ, à ń bọ̀ ní kò sí nǹkan kan. Ìlú yẹn ṣe wá di gbígbóná bẹ́ẹ̀ yẹn tí ò bá sí wípé wọ́n fẹ́ gbàdú yẹn mọ́ ọ̀hún nílùú lọ́wọ́.
Àwọn Fúlàní tí wàá ń wá ní àṣàlejò gbà ó. Àṣẹ, àṣẹ ìyá mi.
Ṣé wá báwọn àfáà tó ń sọ pé Sunday Igboho ni wọ́n yẹ́ ẹ̀sà fi wọ́n lára torí ambition wọn, iṣẹ́ burúkú tó fẹ́ ṣe, gbogbo nǹkan tí Sunday Igboho tó ń ṣe, ó ń disturb wọn. Àwọn tí wọ́n jọ lọ papò pàdé àpòpọ̀, wọ́n ti ń gbogbo gba náà ojú wọn jẹ́. Nǹkan tó pa wọ́n pọ̀ ló máa tú wọn ká lágbára Ọlọ́run. Kọ́ tẹ̀lé wọn, kọ́ tẹ̀lé wọn, kọ́ máa lọ, torí Saudi gan peaceful ju ìlú wa lọ.
Ju Nàìjíríà lọ.
Saudi gan lé gbogbo àwọn olórí terrorist, wọ́n lè jáde ní kó tó di pé wọ́n lọ pa ní Afghanistan. Kí wàá làwa táwa ń gbà wọ́n mọ́ra? Kí làwa táwa ń gbà wọ́n? Wọ́n ní foreigners lọ́wọ́ people yẹn lọ kókó foreigners wá kó wá máa dà wá láàmú nílùú bàbá bàbá wa, nílùú tó jẹ́ pé a mọ̀, tó jẹ́ pé bẹ́ẹ̀ la máa point pé bẹ́ẹ̀ la ti wá.
Nílùú wa.
I'm always proud of you pé Yorùbá ni mí. Tóyìnbó bá béèrè, I ní, "What part of Nigeria?" Màá ní, "I'm a Yorùbá in the western, in the southwest of Nigeria." Màá wá máa júwe bí ẹni pé mo rí máa.
Ẹ ṣeun màmí, ká tún gbé kọ́ọ̀lù
lómi. Ọmọ ìlú mi bá dárúkọ Lagos lòun ti wá, màá ní àlejò ni wọ́n ń bẹ̀, wọ́n kọ̀ wá ṣiṣẹ́.
Ẹnì kan ẹ unmute.
Metropolitan town ni. Ndí máa ń sọ nìyẹn, máa júwe wọn dáadáa, màá ní ẹ wò wá wá, ìwà wa yàtọ̀. Yorùbá máa ń cool, wọ́n máa ń gbàlejò mọ́ra.
And we are beautiful.
Wọ́n ní Nàìjíríà ní hospitality, Yorùbá ní. Nǹkan kò ní ṣe ọmọ àlejò tó bá wọ̀ lù wá. Wọ́n á wá wá lọ peacefully ní ìsìn ẹ̀ lè má lejò wọlé.
Olùṣèyí, ẹ unmute.
Tọ́ba náà fẹ́ tẹ̀lé mi lọ ìlú mi báyìí, ṣe ni mo máa ń ṣe ni àyà mi máa ń já sínú pé kí n mú ẹ lọ ìlú mi kọ́ lọ pẹ́
kọ́ lọ jí ẹ gbé ló máa yẹ kí èèyàn dá. Ẹ ṣe màámi, ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣe.
Ẹ gbé kọ̀lẹ̀ lómi.
Ẹ ṣe. Ẹ tó wà lórí, ok, Mr. Olùṣèyẹ, gbóhùn sókè. Mr. Enitan Anike, unmute. Olùṣèyẹ, gbóhùn sókè.
Ẹ káàárọ̀.
Ẹ kú dédé àsìkò yìí. Mr. Idris, tí n bá mú yín sọ́wọ́, màá fẹ́ lù yín ṣe léṣe. Olùṣèyẹ, gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣe ni, àjọ ń ṣe. Bá wa sọ̀rọ̀ lórí táwọn Fúlàní yìí o, ẹ gbà wá o, àwọn wèrèrè o, àwọn wèrèrè wọ́n dé o, wèrèrè. Àṣẹ o. Ó dáa, ẹ ṣeun bàbá mi.